Náà fẹ́ kí n sọ orúkọ bẹ́ẹ̀ yẹn nígbà kan. Ṣùgbọ́n bó wá ṣe ń lọ yìí, agbára Ọlọ́run, mo fi Ọlọ́run bá sí. Gbogbo ojú ojú tó bá rí credentials yìí báyìí, ojú àánú ló máa fi máa wò. Ìwọ fúnra rẹ ní tí wọ́n á ń wá iṣẹ́, ojú àánú ló máa fi máa wò. Lórí Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Gbogbo oore tó wà níbi iṣẹ́ tó ń lọ pátá tí ló máa jẹ́ agbára Ọlọ́run. Má jù nítorí Ọlọ́run. Ṣé tó bá ti di interview session yẹn, gbogbo nǹkan tó bá ń béèrè lórí pátá òun ni kò dá wọn lóhùn. Má ṣe pé àìtúnú kan pé bí àwọ̀ gan o ti gbọ́n jù àbí o ti kàwé jù. Ṣùgbọ́n kẹ́ni kọ́kọ́ anybody má rè sí ẹ. Mo lè pé lágbára Ọlọ́run, ìwọ ló máa jẹ́ number one person máa kọ́kọ́ fún iṣẹ́.
Àmín. Ẹ ṣé gbogbo àdúrà tó sàn yẹn lágbára Ọlọ́run máa rí.
Àmín o.
Gbogbo tó mo fẹ́ kó ṣe ni pé bó ṣe ń ṣàdúrà fún mi pé tá a bá lọ sí interview wọn máa mú mi. Mo fẹ́ kó bá mi ṣàdúrà fọ́rẹ́ mi Túnjí náà.
Agbára Ọlọ́run.
Ó mọ̀ pọ̀ rẹ̀ tímọ́tímọ́ làá méjì. Àwọn méjì dẹ̀ lájọ́ ń lọ fún interview.
Èèyàn dáadáa ní ọkọ mi. Ṣé gbogbo bó ṣe wá ń ro ire sí ọ̀rẹ́ ẹ̀ Uncle Túnjí, gbogbo ire tó bá wà ní gbogbo àgbáyé ó máa jẹ́ títí ẹ̀. Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe ń ṣe interview yẹn tán báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ló máa pè pé ká wá bẹ̀rẹ̀ iṣẹ́ àti wà tọ̀rẹ́ lágbára Ọlọ́run.
Àmín. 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 Ìwò jẹ́ kí n tètè wá máa làdúrà ẹ̀ tí ń pọ̀ jù.
Ọkọ mi, jẹ́ kí n gbà á. Ṣebí ìwọ náà mọ̀ wípé nǹkan tó dáa ó ń fàdúrà, èyí tó bá ti kù díẹ̀ káàtó náà ó ń fẹ́ àdúrà, àti pé tá à ń bẹ lọ́hùn tó bá ti dákẹ́ àdúrà, ọ̀nà àti là òun ló ń tọ̀ ọ́. Jẹ́ n gbàdúrà fún ọ.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ṣáà bá mi mójútó ilé oṣù tí mo bá mi sí. Ẹ wò, gbogbo ẹ máa dà,
Owó máa wà. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń rò yìí, àfi kẹ́ ẹ náà sùúrù sí i. Ẹ ríṣẹ́ o, ẹ kọ ìwé lọ́bì kan o, ẹ ṣe kinní kan. Àsìkò yìí tí ì tó ni o. Tásìkò bá tó, ìrọ̀rùn ni gbogbo ẹ̀ máa bá dé fún yín. Ẹ wò ó, ṣe rí ilé ayé ta wà yìí, ẹsẹ̀ mẹ́fà ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, àfi kéèyàn fún ìfọ̀kànbalẹ̀ kó fi ṣe. Kí ló ṣe yín tẹ̀ ní ríṣẹ́? Ẹ máa ríṣẹ́, ó dẹ̀ máa dáa fún yín, ẹ máa ṣoríire. A jìyà lórí yìí, ó di dandan ká jọrọ̀. A gbọ́dọ̀ rírú yín báyìí ká má máa jó, ká má máa yọ̀. Ṣùgbọ́n àmọ́ kó máa dáa. Ohun tí ò má wà tàbí yín kánjú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má kánjú. Ẹ má kánjú kọjá kádàrá o. Torí èmi mọ̀, mò ń wo ọjọ́ ọ̀la yín yìí báyìí pé ó máa dáa fún yín lágbára Ọlọ́run. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ máa rántí ọmọ ẹni tẹ́ ẹ̀ ń ṣe o. Ẹ máa rántí ilé tẹ́ ti jáde o.
Ẹ ṣe gan mami. Àmì máa ọlá jẹ ẹni máa jẹun ọmọ lágbára.
Nígbà ló fi àsìkò ká lọ sọ́tún, ká lọ sósì, àwáṣẹ́ ká ní bá tiẹ̀ dé pé ká tiẹ̀ ní cleaner office kọ́kọ́ ló tiẹ̀ ṣe yẹn fún wa. Àbí kí ló ní mo sọ?
Ìwọ náà ti gbọ́ gbogbo nǹkan tí màá mi sọ ń sìn. Ó ní ká dúró di àsìkò tiwa.
Bẹ́ẹ̀ ni, ṣe rí cleaner tẹ́ ẹ̀ sọ yìí. Ẹ ní ṣe cleaner. Ibi tẹ́ ti máa ṣiṣẹ́, ibi gíga, ibi gíga làyè yín.
Àmín Jésù.
Tí mo dẹ̀ mọ̀ pé ìrọ̀rùn lẹ máa bá débẹ̀. Pẹ̀lú ìwé ẹ̀rí tẹ́ gbé dání. Cleaner, ó ti. A ní dákẹ́ àdúrà ni. Ẹ̀yin náà máa gbàdúrà. Àwa tàbí yín náà, àwa náà ń gbàdúrà lórí yín. Àdúrà dé jọ̀ǹjọ̀ kan lágbára.
Ẹ ṣé gan mami. Ọlá jẹ́ kẹ́ ẹ jẹun ọmọ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀ náà ni ìwọ náà ti gbọ́n sìn. Má máa jẹ́ ká máa tọrọ pé bíi cleaner, jẹ́ ká máa gbàdúrà fún bíi báńkà, ká máa ṣiṣẹ́ bí owó ńlá,
Bẹ́ẹ̀ ni, apẹ́ mọ́lá láti ẹ̀ ń pè tèmi dire.
ká máa ka owó bó ṣe ń jáde bó ṣe ń wọlé kó máa wá ń kí ẹ wà.
Ọlọ́run bá lè ṣe.
Ẹ màmí, kí ló ń ṣẹlẹ̀? Kí ló wà lè?
Mo ti ń sè ìrẹsì alásèpọ̀.
Àbá, kí ló dé tí ṣe ń rìn?
Ó yìí wà lórí iná, ó kù díẹ̀ kó gun jiná.
Ṣé fẹ́ jẹ́ ń bẹ̀?
Ah, tẹ́bi tí fẹ́ pàmí kú.
Mo fẹ́ kọ́ ẹ tán mú ìgbálẹ̀ kó fi tan tẹlifíṣàn. Ìgbálẹ̀ òní yẹn lọ́bẹ̀bẹ̀ yẹn, ìgbálẹ̀ tí mo fi tàn ní ẹ̀, ó bá ti mo tẹ̀ sínú ìwò yẹn.
Iṣẹ́ o, ẹ̀gbọ́n ìyá.
Ẹ má bínú o, ṣé bí o
Ìyá lọ́mọ ìyá iṣẹ́.
Ìjẹ́ kẹ́ńjìníà fún ẹ ní ìkọ̀kọ̀ tó fi máa kúrò nílé mi.
Ìyá
Ọ̀rọ̀ rẹ̀ yé mi mọ̀ wí alátakò ni o. Alátakò ni o.
iṣẹ́ Olódùmarè.
Ilé ìbàdí ìfẹ́ lọ́wọ́ àti bóyá ọ̀run òrì là ń sọ.
Bàbá, ẹ tí ìrújọ́ jù, ṣé torí pé ti jẹ́ Ìjẹ̀ṣà lè fi pariwo báyìí?
Ohun tá ayé ni o.
Àwọn Ìjẹ̀ṣà tí mímu wọn kì í pariwo, ọgbọ́n ló máa ń ní.
Bí tiẹ̀ ṣe tiẹ̀, ibẹ̀ ni máa fi ọ́ílẹ̀ sí. Ọmọwé ọ̀tí ti sí sáàpù níbi.
Wọ́n gbọ́ mi lẹ́sìn bí.
Ibẹ̀ ni máa fi ọ́ílẹ̀ sí.
Wọ́n fẹ̀ méjì lẹ́sìn bí.
Wà á gbé ohun tó ń gbé lọ tó bá dúró títí Ìjẹ̀ṣà yìí wà á pẹ́ ń bẹ̀.
Ẹ̀ńgá pẹ́ńbẹ̀ ibẹ̀ ní kẹwàá.
Afọ kìíní. Ara àwọn mi wíre kéèyàn bá ti mú wa bí sẹ́bẹ̀ wọ́n ti dọkọ mọ́ nìyẹn lọ. Mẹ́ni pé ọ̀ sí fún sẹ́mọ́.
Ọlọ́run lè dùn mí. Ẹ kó mo bá ṣe ń gbọ́ pàṣẹ ló máa gbọ́ ṣùpà.
Ọgbọ́n lórí Pàṣùmọ̀ sọ̀rọ̀ ó gbòwe ní ìgbogbo tó gbòwe lẹ̀.
Ẹ ti sọ̀rọ̀ jù, ṣe níyàwó ni ẹ náà mọ́ lé.
Kí ló èwo ní tiẹ̀ túnṣe wa ṣe bí ọba sọ̀rọ̀ ẹgbẹ́ ìlú ọdún sí.
Ẹ ti orí.
Ó ti rí.
Lójẹ̀ṣà yìí tó bí tó jáde, wọ́n gbé ara wọn ṣẹ́.
Gbẹ́nu rẹ̀ gbẹ́nu rẹ̀ gbẹ́nu rẹ̀ gbẹ́nu rẹ̀. Mẹ́ni pé ọ̀ wá fi sẹ́mọ́.
Ẹnjìníà yẹ wà ń tòsí. O mọ̀ pé ẹnjìníà wà ń tòsí.
Àánú ìyàwó rẹ ló jẹ́ mi ṣe mí, ìyàwó rẹ àtọmọ rẹ ló ṣe mí láàánú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn yìí wọ́n rà gàrà jẹ.
Ẹnjìníà yọra sà.
Lóbìnrin sàrà.
Ẹ̀rọ jọ́jù, ẹ̀rọ jọ́jù.
Ó kọ́ tí ẹ bá mi.
Ẹ sà, àwọn mílíọ̀nù wọ́n ti fix gbogbo get so now see wọ́n fẹ́ move sí òkè yẹn, so at worst by tomorrow wọ́n máa gbogbo ẹ̀ máa get set. Then bàtà gbé àwọn windows yẹn wá, àwọn kan fọ́ ní last week, so wọ́n ti kó gbogbo ẹ̀ wà complete right now sí báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ pé kọ́ wa kó wọ́n á kó lọ sí next site.
Okay.
Wọ́n á lè bẹ̀rẹ̀ interlock. Tó bá pa interlock yẹn, a lè sọ pé kí painter bẹ̀rẹ̀ paint. Okay. Mo ní láti commend ẹ because iṣẹ́ tó supervise fast. Schedule tí mo fún ẹ, ìjọ tí mo ní kẹ́ parí ẹ̀, ẹ tètè parí ẹ̀ ahead of time.
Ọba là mọ́lẹ̀.
Then àwọn yẹn
Wàhálà yìí ti pọ̀ jù jàre.
Kí ni gbogbo ariwo táwọn
Ẹ̀wọ̀n tó ń ṣe bí ọ̀lẹ báyìí náà, kí ló ṣe ẹ̀gbọ́n ìṣẹ́ máa ṣe bí ọ̀lẹ báyìí?
Àwọn tó sọ pé ó ṣe gbà
Bẹ́ẹ̀ni, àwọn boys mo ṣe gbà yẹn ni.
Ayọ̀. Akin.
Ọ̀gá ṣe mọ̀ wọ́n rí ni.
jọ, kí ló ṣe? Kí ni wọ́n tún mo fẹ́ kó ṣe? Ìwọ máa lọ sókè. Lọ supervise àwọn tó ń ṣiṣẹ́ yẹn. Ẹ bàbá, ẹ méjì ẹ wọlé lọ ná, máa rí yín kí n tó lọ, ẹ má wọrí. Ẹ wọlé lọ.
Wọ́n tẹ̀ tí ń rojọ́ jù.
Ẹnjìníà èmi náà mo nídìí.
Go inside.
Ẹ wọlé lọ kẹ́ lọ máa ṣiṣẹ́, mò ń bọ̀. Àtẹ̀yìn náà, ẹ wọlé lọ, ẹ wọlé.
Àjọṣe
Ẹ wọlé kẹ́ lọ máa ṣiṣẹ́.
ìmọ̀bìnrin sà.
Mi ò fẹ́ disgrace yín níṣojú àwọn bàbá yẹn ni.
Akin, kọ́ lélẹ̀.
Kí ló wá sí
Kí ló ń ṣe ń bí?
O tún béèrè pé kí ló ń wá ṣe bí báyìí, ó yẹ kó ti mọ̀ pé libra lòun náà wá ṣe.
Lebra sẹ́yìn ẹ̀ gbọ́n nǹkan tó ń pè mí.
Mi ò gbọ́, kí ló ń pè é?
Èmi ló ń pè lẹ́ engineer.
Ìwọ Akin ẹnjìníà.
Yes.
Ẹnjìníà.
Èmi gangan ni mo gba contract mi. Site mi ni ìkan nú àwọn iṣẹ́ tí mò ń ṣe yìí, kódà àwọn ló kéré jù. Bí mo ṣe wà yìí, site tí mò ń ṣe lọ́wọ́ á tó 25.
Ìwọ Akin.
Yes.
Akin tó yẹ pé kò lè fi ìdí ìgò kan ó rárá nígbà táwọn school. Ìwọ Akin, ó wà ní ẹnjìníà bíbá. Akin olódo.
Owó màmá gan-an.
Èmi ò mọ̀wé àbí olódo lèmi. Olódo yẹn náà, ẹnu yẹn ló fi kó bá rẹ tó fi kó bá wọ̀ náà.
Mo fi kó bá a ṣe mo fi bá wáṣẹ́ síbí ni.
Sí bíbá ẹ̀ kò sí wàhálà. Ok, ẹ méjì ṣiṣẹ́ ń bíbá. Àgùn ẹ lè ṣiṣẹ́ ń bíbá. Láíláí ẹ lè ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ wọlé kẹ́ lọ wọṣọ yìí kẹ́ jẹ́ ká lọ.
Akin yìí ó tún sọ̀rọ̀ báyìí. Aṣọ tá a wọ̀ wá sí ìbáyìí náà ni.
Aláṣọ kankan, fítẹ̀lì tá a wọ̀ káre.
Aṣọ tẹ́ ń wọ̀ náà ni.
Wọ́n ní
Àní kankan.
Ó terrible. Ok, supervisor! Supervisor!
Bọ́ síbí máa yí.
Ẹ wá àwọn labourer mi, àwọn méjì yóò lè ṣiṣẹ́ ń bímọ.
Kí ló ṣe sà?
Kò sí nǹkan kan, wọn kò lè ṣiṣẹ́ ń bímọ.
Ṣó ti gbọ́? Bàbá ẹ̀ la jẹ́ ìwọ gan-an. Abẹ́ mi ló máa wà látẹ̀ní lọ. Ọ̀rẹ́ mi lélẹ̀.
Get inside! Ó máa ti ń pariwo mọ́ supervisor.
Ilé ọ̀rẹ́ mi.
Ilé ọ̀rẹ́ àbí ilé ọ̀rẹ́ wa.
Ok, ọ̀rẹ́ wa.
Ilé ọ̀rẹ́ wa olódo.
Ọ̀rẹ́ wa kékeré.
Ọ̀rẹ́ wa ẹnjíníà.
Ẹ fi ilé, ẹ jẹ́ ká lọ.
Eléyìí kan kọra mọ́ wa bíbá ẹni kókó tiẹ̀ jẹ́ ká sọ pé bóyá ní fúnṣọ̀ rárá. Wèrè.
Ṣé a máa lọ?
Abẹ́ mi ló máa
Àgọ́ la ṣe máa padà kí síṣẹ́
Sọ fáwọn bàbá pé màá rí wọn next.
Okay, sir.
Ṣé ìyá Lúkú ti gbé àgbàdo ẹ̀wà fún lílọ mọ́?
Wọ́n ní tó bá dìrọ̀lẹ́ pé àwọn iṣẹ́ máa wà nù, àwọn máa gbé wá.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, kò ní í wà ní àsìkò tó yẹ kó wà. Ó dìgbà tílẹ̀ bá ṣú, ta ti fẹ́ máa gbẹ̀rọ̀ wọlé láṣẹ wà wá bá rùdé yìí, mo ti dé o. Wo bí tí yóò bá ti fi gbé wá tí wọ́n fi mú iná lọ, má fi epo lọ nǹkan kan fún un torí kò sèpo ń lù. Ó ti gbọ́ mi.
Ẹ mo ti bá ìyá Ayẹni lọ ata yẹn tán, ó kúkọ́ wá sanwó, àti wá sanwó òun.
Ṣé o ò lọ́kùn náà o?
Ìrora bá wọn wẹ̀ ni.
Ọtí ọtí nǹkan náà ṣe. Ìyá àwọn èèyàn ti bẹ̀ látàárọ̀ àjọ
Mọ́mì,
ẹnì káàbọ̀ ẹ̀pẹ̀.
ẹ fà ọláwùjọ kí n jókòó.
Kí ló dé? Àwọn náà yín gidi lẹ́ tí ń bọ̀. Náà wọ́ wọ́rọ́wọ́ bí àwọ̀rọ̀. Kí ló dé?
Màámi, ẹ wò kó bá dà là ń bá káàkiri o. Ẹ rí bí nǹkan tẹ̀ ṣe lọ sí ìgbọ̀n màámi, ẹ wò. Kò yé mi mọ́ o.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ti sú mi pátápátá màámi.
Mọ́mì, ẹ wò, ó ní kọ́kọ́ ni kò yẹ kó tiẹ̀ yé mi fún ara mi gan. A máa lọ síbì kan, ibi tá a bá wáṣẹ́ lọ, wọ́n máa sọ pé wọ́n ti gbàṣẹ́ yẹn ká tó débẹ̀. Mélòó la fẹ́ kà? Ẹ wo gbogbo ẹ̀jẹ̀ dísúwé mi bí mo ṣe wà yìí. Là ń bọ̀ tá à ń rìn káàkiri bí ìgbóná látàárọ̀.
Ẹgbọ́n mi, ṣé ẹ kì í bára yín sùn tọrọ? Ẹ kí ló ń ṣe yín gan? Èní tètè jìfì, ọ̀la tètè jìfì. Ṣé tètè nìkan ló wà lọ́fìnrin? Ó ní awítán, ẹni òṣìṣẹ́ kò ṣiṣẹ́, ikùn ló ń yọ bọ̀kọ̀tọ̀ bọ́kọ̀tọ̀ yìí, lẹ́yìn yọ ẹran lẹ́ẹ̀kẹ́, lẹ́yìn gbogbo etí náà wọ́n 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 bí olówó ńlá. Ẹ ṣé àwọ̀ tá ẹ gbé sára yìí ló ń tàn yín jẹ? Ẹ dá mi lóhùn, fine boy looking stupid. Nígbò bá yá ní ìsìn tó bá dọwọ́ rọ̀lẹ́, àwọn ọmọge náà á máa fẹsẹ̀ lọ́sẹ̀, wọ́n á máa wá yín káàkiri. Wọ́n ti rí fine boy ọmọ gidi tí ò ní iṣẹ́ lápá. Àwítọ́ ibi tẹ́lẹ̀ tí ń gba bírí sọ pé mbẹ́ wọ́n níṣẹ́ tẹ́ bá ti ṣe látàárọ̀. Bó tẹ̀ jẹ́ pẹ́ ní dìde lórí bẹ́ẹ̀dì bọ̀rọ̀ náà. Aago 10 lè máa tó ṣẹ̀ṣẹ̀ fẹsẹ̀ kọ́ ọ̀rọ̀ lọ́bọ̀. Ẹ bá sì ti ṣe dán aago 11, ẹ bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù, iṣẹ́ náà nìyẹn o. Ẹ wá wítọ́ ẹni tẹ́yìn bá débi kan, tẹ́ wáṣẹ́ lọ bẹ̀, kẹ́ tó débẹ̀ àwọn míì àti gbàṣẹ́. Wọn ò ṣe ní gbà á. Nígbà táwọn yẹn ti jí kúrò nulẹ̀ látago 6, wọ́n ti lọ ṣe interview. Èèyàn wá débẹ̀, wọ́n á dúró dè yín. Ó jẹ́ bàbá ńlá yín lónìí ilé iṣẹ́ wọn ṣe ní má dúró dè yín. Àwa wítọ́ àwọn bọ̀dá ṣe wíìgì lórí. Wọ́n tún ṣe kí ni wọ́n tún fi fẹ́ǹsì sẹ́rẹ̀kẹ̀. Bóòlù àwọn obìnrin náà ṣe ní máa rò pé owó wà lọ́wọ́ yín. Tẹ́ ń tanra yín. Kí lẹ̀ ń bá ká? Ẹ̀yin ọ̀lẹ rádaràda alápàrúnkù náà tí ń ṣògo nínú ebi. Kí lẹ̀ ń bá ká? Ẹ kọjá sọ́jà Mile 12, àwọn ẹgbẹ́ yín kún bẹ̀ tó ń fi ẹ̀yìn báyìí ru àpò àlùbọ́sà. Ẹ wá ń ṣe tẹ̀gbẹ̀gbẹ̀ ilé ẹlẹ́rìí wá ṣe kiri. Kí lẹ̀ ń kí ló mú yín? Orí yín dàrú.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ah ah, ìdí wa ń làágùn náà, yára ẹ̀ ní kò jẹ́ àmọ́.
Òwe orí ibú tí bàbá ẹ̀ máa ń pa ń gbà yí ẹ̀ náà nìyẹn. Tí òjò orí nǹkan gidi ṣe láyé ẹ̀ tó fi kú dànù. Òníwọ náà ni wọ́n ra wọlé yẹn. Ládàradà ọbẹ̀ ọlọ́kà.
Mọ́mì, ẹ jẹ́ kí wọ́n tètè máa lọ.
Olóṣì. Ẹ bá fẹ́ máa lọ Ọlọ́run sí mi. Ẹ sún síwájú ẹ pọ̀ sókè rajà ṣóòṣì.
Iṣẹ́ o, ẹ̀gbọ́n ìyá.
Ẹ bọ́ síwájú ẹ máa lọ.
Ìyá lọ́mọ ìyá iṣẹ́.
Àwọn tó wá tó kókó
Iṣẹ́ àti ìyá ọba kan ni wọ́n.
ọmọ lélẹ́yà. Àná àwọn máa ní ọmọ mi ti graduate, ọmọ mi graduate.
Iṣẹ́ ògùn mi o, Olódùmarè.
Ẹ̀yìn nǹkan ni nígbà tí ìṣe pọ́ mo ṣe
Olùdá ayé mọ́ èèfìyà jẹ mí
alápá.
Bàbá,
o.
àwọn ọ̀rẹ́ mi méjèèjì tí mo bá ń sọ̀rọ̀, àwọn méjèèjì ni mo wà. Ṣé bá méjì ṣe wà yìí? Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ làwọn méjèèjì. A jọ bẹ̀rẹ̀ láti kékeré. Ó wá kọ́ mí lómi nígbà tí mo rí àwọn méjèèjì. Àyè tí mo bá wọn kò dùn mọ́ mi ní. Bàbá, mi ò nífẹ̀ẹ́ sí. Ah, ipò tó kọ́ mi lómi náà. Ọmọ dáadáa dẹ̀ làwọn méjèèjì. Ìdí nìyí tí mo fi kó wọn wá. Bàbá, gbogbo bí ẹ ṣe gbà mí gẹ́gẹ́ bí ọmọ, tẹ́ ń dá sọ́rọ̀ mi, tọ́rọ̀ mi fi ń yanjú, tó ń yanjú. Bàbá, mo fẹ́ kẹ́ gbà àwọn méjèèjì gẹ́gẹ́ bí ọmọ. Gbogbo nǹkan tó bá gbà wá bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bá mi ṣe fún wọn. Ẹ jọ̀ọ́.
Ọ̀dà ọ̀rẹ́ dáadáa ni wọ́n. Ó kà jẹ́ pé èèyàn ṣòro náà ni. Ṣùgbọ́n ń gbọ́ ti nígbà èwe lẹ ti jọ bẹ̀rẹ̀. Kò sí wàhálà. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀sìn arẹwà o. Ìṣẹ́ ò dárẹwà mọ́. Ọmọ sí o. Ẹ ń bá rí yín ò lè mọ̀ pé à ń jẹ yín. Ọmọ sí ọ̀dà. Ẹ á dàbí ọgbọ́n fẹ̀yìn náà. Àṣírí bíbò tó dá wà ká sì fún yín. Ìtẹ́yìn náà máa rọ́wọ́ kí pẹ̀lú tí ó sì máa ṣẹ́kù sí i lápò díẹ̀díẹ̀. Torí kò sí tó dàbí àṣírí bíbò. Àmọ́ yóò ná yín lówó.
Ẹ wò bàbá, ẹ ṣé gan. Ẹ àgbáyé máa dalẹ̀. Ṣe àṣírí bíbò tẹ́ ẹ̀ ṣe fọ́ọ̀rẹ́ wa tó fi jẹ́ pé ó ń gba contract.
Wọ́n ń kọ́lé 25, wọ́n ń fún contract 25 lẹ́ẹ̀kan náà. Wọ́n supervise bí 25 houses lẹ́ẹ̀kan náà. Òun ní kẹ́ ṣe fáwọn náà. Ká ṣe ìwà kó máa bò, ká máa lówó lọ́wọ́, ká máa ríṣẹ́ gbà.
Kárì lọ́wọ́
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ wá nígbà táwọn ń sùn. Ó dẹ̀ wá yà mí lẹ́nu tó yẹ pé òun lódo. Wá jẹni tó ń supervise gbogbo àdúgbò ilé ibi tá a ti pàdé ẹ̀. Ah, bàbá, ẹ jọ̀ọ́.
Ìwé kọ́ lowó, èèyàn ó dọ́gbọ́n sọ́ra rẹ̀ láyé tá a wà yìí ni. Wo ọ̀rẹ́ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, n ó gbowó lọ́wọ́ wọn, 5,000 sí ni.
5,000. Bàbá, iyekíye tó bá bá náà máa san. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní 5,000 tẹ́lẹ̀.
ọ̀rẹ́ mi ò ṣe gan.
Ẹ bá parí iṣẹ́, ìlọ́po ìlọ́po 5,000 ní máa fún yín.
Ọmọ mi kó tó tànà, àmọ́ ẹ fún mi ní àyè díẹ̀, ẹ padà wá lọ́tùnla. Ìgbà tí ó bá ìdọ̀túnla, iṣẹ́ yín ó ti délẹ̀.
Ah, ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan. Ọ̀rẹ́, ó ṣé gan o, ẹ ṣé o.
Ẹ káàbọ̀, káàbọ̀.
Ah,
Ó ní wọ́wọ́ tí ọ̀rẹ́ o.
Ní májẹ̀mú asọ̀rọ̀ má tà sé. Ọba ní májẹ̀mú asọ̀rọ̀ ṣẹ́ o. Ọba ní májẹ̀mú àbàrọ̀. Abánidá múlẹ̀rí rẹ̀ ṣẹ́.
Ọba o, ọba o, ọba ńlá, Elédùmarè, ọba ẹ̀rí o.
Ẹ má pẹ́ kẹ́ tó dé. Nǹkan tó máa wù tí bàbá máa ń dá lóhùn tó pọ̀. Ẹni tó bá ti fún lásìkò, tí ò bá ti wá lásìkò, ó ti lọ.
ìtẹ̀lẹ̀ àǹdúró lè tà sí kókò.
Ẹ jẹ́ ká lọ.
Jádọ̀.
Ẹ jẹ́ ká lọ. Àmọ́ lọ́bì kan ẹ já lọ. Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ní sùúrù jàyà ń bọ̀. Lọ síbò.
Mo níbi tí mò ń lọ.
Ó ó ó ó ó. Ó yẹ kó ti jẹ́ ká lọ síbi ẹ̀gbọ́n ti pẹ́. Ẹ ìwọ jẹ́ ká lọ sọ fún bàbá sọ̀rọ̀ supervisor.
Ó sọ fún
Ọ̀rẹ́ má bínú padà dúró jàre.
A fẹ́ sáré dé ibì kan bẹ́ẹ̀.
Ẹ òótọ́ ni a fẹ́ sáré débì kan bó ṣe sọ yín lóòótọ́.
Ẹ fẹ́ dé ibì kan.
Ẹ jẹ́ kí n já yín lọ́nà.
Ẹ òótọ́ ni.
un. Má wọrí.
Kì má ẹ
Ẹ fún wa lówó kó tó lọ, wọn òwe kó sówó kọ̀ọ̀kan lọ́wọ́ wa tá máa fi lọ bí tá à ń lọ.
Ìyẹn ò ń ṣe problem.
Owó ìkún fún wa ní o.
Ọba ní májẹ̀mú ìpè ènìyàn. Ọba ní májẹ̀mú kádàrá ọmọ.
Ọba o, ọba o, ọba ńlá, Elédùmarè, ọba ẹ̀rí o.
Ọba ọba Elédùmarè, ọba ìlú. Àwọn kankan bí àrò rẹ̀ sọ, ọ̀rọ̀ rẹ̀ ò yẹ. Ọba afẹ́fẹ́, ọ̀rọ̀ rẹ̀ ò yẹ o.
Ẹ fẹ́ ṣoògùn owó. À ń tẹ́ ẹ dákọ̀ òun ó kọjá òye yín. Ẹ kéré sí ń tẹ́ ń béèrè fún. Ẹ máa ti ń bẹ lẹ́yìn oògùn owó ni. Bẹ́ẹ̀yẹn bá lóun ó gbẹ̀nà ìbúrú wá ọ̀la, làálàá ni máa ń kẹ́yìn irú olúwa rẹ̀. Torí wọn ó kú láì tọ́jọ́. Ajé fún sọ, onísọ bòjì, ògbègbè kan ògbègbè kan, wọ́n gorí ìrókò, wọ́n ń kígbe ajé tantan. Ajé o! À! Ẹ̀mí mú kúrò ńbẹ̀ o.
Bàbá, ṣe rí okòwò yẹn ló lè ṣe o. Ṣe rí àṣírí gbogbo yẹn kò sí nǹkan kan kó lè ràn wá.
Ẹ wo bàbá, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ìsàlẹ̀ yóò ní gbà. Ìgbà tó ń tiẹ̀ sọ tó ní ká padà wá báyìí, mi ò mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n báyìí ló fẹ́ sọ. Àmọ́ bá a ṣe wà yìí bàbá, mo kàn ń dàrú náà ni pé ṣé òwúrò nǹkan tí bàbá sọ.
Bàbá, Okòwò yẹn ní ká ṣe kúrò bẹ́ẹ̀.
Ẹ̀mí mi ò gbógun nǹkan yìí.
Kí ló ṣe ẹ̀? Bàbá, ẹ wo okòwò yẹn wà òkè. Ẹ ká ṣe.
Ẹ tẹ ọwọ́ yín. Àyágbà ń tàkàlà, àyágbà ń toríró, bókùú bá kú láyé àkàlà gbóde ọ̀run mọ́. Ẹ káwọ́ yín kò. Kò burú.
Mo ti wo ohun tí ó dìrọ̀ mọ́ ẹlẹ́dàá yín. Àmọ́ èmi yín lájọ ṣe wàhálà o. Ẹ̀yin náà ó ṣe wàhálà pẹ̀lú. Ǹjẹ́ ẹ̀yin ó wá lọ fún mi ní àwọ̀tẹ́lẹ̀ àbùké tí ara rẹ̀ àti tìsàlẹ̀ àti fìlà orí rẹ̀? Tẹ́ ẹ bá ti rí, ẹ ní owó lu kárúnà ni.
Bàbá, ṣé tí a bá ti rí gbogbo nǹkan tẹ̀ kà sílẹ̀, owó ti dé.
Bá ń lọ.
Báwo la ṣe fẹ́ rí? Kí ló ń sọ yìí?
Fara ẹ balẹ̀.
Bàbá, ẹ wà lè rí. Ilé ti pọ̀jù fẹ́mi, èmi ò lè, mi ò fẹ́ gbogbo eléyìí o.
Kí ló bàbá, tìbí àṣà gbé abuké fúnra rẹ̀ wá.
Àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ nìkan ni torí àti tìsàlẹ̀.
Ó ti tán, àwọ̀tẹ́lẹ̀ àti fìlà ẹ̀ àti ọjà dìde.
Àbùkí ọ̀rẹ́.
Já lọ.
Àbùké.
Gbékè yọ wà ní.
Olè! Olè bẹ́ẹ̀ kí mi láṣọ! Ayé olè! Olè! Màṣánú mi. Aṣọ mélòó mo ní tó fẹ́ kó mi láṣọ? Ní ìfọṣọ mi mọ́ ń ta o. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ o, mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ò ṣògo o, ṣé tí nǹkan tó kó mi síbẹ̀?
Wo jẹ́ ìgbọ́nà jàre. Wo n tó bá gbà la máa fún. Wo a máa ṣògùn owó yìí.
Bó ṣe rí ni, a máa ṣe kí ni? Ògà àbúkí yẹn bó ṣe rí ni. Àbúkí yẹn ó ti ní first class o.
Owó fi gbogbo ẹlẹ́ gbogbo ẹlẹ́ n tó bá gbà la máa fún. A máa ṣe gbàgbé owó yìí, àjọ máa ní ni. Kúrò mẹ́. Owó ó ti bọ̀.
Tó bá jẹ́ pé àbúkí ìtẹ̀ ló gbá wa mú, kí ni àbá máa sọ báyìí? Kí n lè sọ fún Túnjí o. Túnjí ló ń kó mi sí gbogbo wàhálà yìí o. Túnjí, ṣé kò ṣe pé nǹkan tó ń kó mi sí ló máa padà lẹ́yìn báyìí? Mo gbọ́ náà. Tara mi náà ni Túnjí ń bá mi sọ. Ó di dandan kí n lówó. Ó di dandan kí n ṣògùn owó yìí. Má ṣe ògùn owó yìí. Ṣé gbogbo tí àrà mi ta kún sílẹ̀ náà? Mo fẹ́ lówó kí n tọ́jú màámi. Mo fẹ́ lówó lọ́wọ́ kí n tọ́jú ìyàwó mi. Má ṣe ògùn owó yìí. Ibi tó bá le la ti ń bọ́mọ. Ó di dandan kí n ṣe ògùn owó yìí. Màámi,
Kí ló ń sọ?
ẹ̀yìn mo kàn ro bí mo ṣe máa nu àwọn center table yẹn. Tí àtẹ bá máa wọlé, ẹ máa fi ríṣẹ́ gidi tí mo ti ṣe ni.
Ohun tí mo gbọ́ kọ́ yìí. Ohun tí mo fi etí ara mi gbọ́, mo gbọ́ oògùn owó, màá ṣe oògùn owó, mo máa ṣe oògùn owó, ohun tí mo gbọ́ nìyẹn. Ẹ́ Ayọ̀bámi. Ọkọ mi, ọmọ bó ṣiṣẹ́ olówó, ọmọ bó ṣiṣẹ́ olówó, wò ó, ṣé o fẹ́ lówó? O fẹ́ lówó, o fẹ́ lówó, o fẹ́ ṣe oògùn owó. Èmi gan kò lè jókòó tẹ̀tẹ̀rẹ̀ mọ́. Mo ti ṣetán báyìí tí máa fi ṣòkòtò. Wò ó, ọ̀já mi máa fún á lè dáadáa. Ẹ́ ògùn owó.
Ẹ̀yìn nǹkan tí mo fẹ́ náà nìyẹn. Màámi, mo fẹ́ ní owó yẹn púpọ̀ rẹpẹtẹ débi pé ṣé gbogbo aṣọ tẹ̀ wọ̀ yìí kó wá jẹ́ bí lace, ṣé gbogbo àwọn àga wa yìí kí a wá sọ di leather seat. Mo fẹ́ jẹ́ kí n kọ́lé fún yín tó máa dàbí ààfin ọba. Nǹkan tó wù mí lọ́kàn kí n ṣe fún yín.
O kú máa ṣe, o máa ṣe owó, o máa lówó.
Bẹ́ẹ̀
Wò ó, má gbẹ̀yìn mi lọ ṣẹ́ṣẹ́ owó. Ẹ́ àjọ máa lọ, máa lówó.
kí ni tún dúró dè?
Mo máa wọlé sí tí gbogbo ẹ má lọ lẹ́yìn mi o.
Bẹ́ẹ̀ni. Àmì ìlú lẹ́yìn máa ń ṣe mi máa ń ṣe.
Ọkọ mi, ayọ̀ bá mi kò pẹ̀lẹ́.
Ok, mú wa lè mú dúró dẹ̀ ní. Ọ̀rọ̀ ẹ̀ má pẹ̀ ṣe tó bá.
Ó sì dábẹ́ mo rí pé ìwọ náà ti rẹ́dí, ó yá jẹ́ àtètè máa lọ. A ti pẹ́ náà church.
Sórí ìmúra tí mo mú ìkó ṣe ìmúra church. Mo ń dúró de ọ̀rẹ́ mi kó dé kí màá ti jọ jáde.
Kí ló ń ṣẹlẹ̀? Mi ò understand o. Ṣé bá jọ ń lọ church náà ní tẹ́lẹ̀? Kí wàá ló dé ọ̀lọ́ ìsọ̀dí tó kàn fẹ́ máa yẹ church sílẹ̀? Ẹ́ last week mbẹ́ nígbà tí mo dé church, dáàdì bẹ̀rẹ̀ sí ń béèrè pé ìwọ ń kọ́. Èní náà sì tún sọ pé òun fẹ́ lọ church. Kí ló ń ṣẹlẹ̀? Mi ò understand, my dear.
Tó bá ti dé ọ̀dọ̀ daddy, sọ fún wọn pé next week àjọ máa ṣe gbogbo program tó ń bọ̀. Jẹ́ kí n fẹ́ lórí program ní church. Kò ṣe ọ́ fún un. Wọ́n ṣáà máa ṣàdúrà fún mi lọ ní church. Àdúrà náà dẹ̀ tí ó ní ìpín tẹ̀ka nígbà. Kò fi dá fún ìfún. Kò ṣàdúrà fún mi. Kò tẹ̀kẹ̀. Ó lè jẹ́ kí Musa gbé dé church náà. Ṣé wàá òkè? Eré tuntun mú un. Ṣé ìtàn àwọn ẹ̀ ṣiṣẹ́ ṣá?
Yeah, it is. Oh, sure. Oh, okay. Oh,
Ẹ̀ kí ló dé tó ṣe wá nu ara ẹ̀ tó fi wá sórí bẹ́ẹ̀ báyìí?
no, mo fẹ́ kí omi yẹn dry mọ́ mi lára.
Alright. Sure.
Yeah, I'm fine.
For you.
Ẹ jọ̀ọ́, ₦70,000 ní agreement mi àti yín lálẹ́ àná. Mo dẹ̀ rí pé báńkì alert mi pé ẹ ti credit mi ní ₦100,000.
Is that a surprise?
Yes, mo was surprised because ₦70,000 agreement mi àti yín.
O ní láti jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Result eré tó bá mi ṣe mọ́jú ni. Mo kàn wò pé kí n bẹ́ẹ̀ fi owó yẹn kún. At least o lè need one or two things láti ṣe. Lẹ́yìn owó yẹn ló jẹ́ kí n fi credit ẹ̀.
Ẹ ṣé, mo appreciate.
No problem. Alright. Okay. Mi ò mọ ìdí tó fi ń ṣiṣẹ́ yìí. Àmọ́ ó dá mi lójú pé lọ́jọ́ kan a fẹ́ fi iṣẹ́ sílẹ̀. Ìwọ náà fẹ́ settle down. Àdúrà mi fún ẹ ni pé gbogbo ìgbà tó bá fẹ́ fi settle down yẹn, Ọlọ́run á ṣe ọkọ tó dáa fún ẹ. Ọkọ tó máa lè ṣe care. A caring man like me. Mi ò sọ pé bóyá èmi gangan ni mo pé ẹni tó máa fẹ́ o. Don't get me wrong. But mo kàn pé ọkùnrin tó jẹ́ pé ó máa mọ ìwúrí obìnrin. Ìfẹ́ mi, ayé mi, my love, ẹni bí ọkàn mi, ṣe dáadáa ló jẹ́.
Èmi náà jí dáadáa. Ṣé ẹ̀gbẹ́ ọ̀tún ló fi sùn ní abẹ́ ẹ̀gbẹ́ òsì? Ọ̀tún. Abájọ tó jẹ́ pé ẹ̀gbẹ́ òsì lèmi náà fi sùn. Ó túmọ̀ sí wípé àjọkọ̀yìn síra wa, àjọkọ̀ wájú síra wa ni. Ọlá jẹ́ ká bára wa kálẹ̀ o. Kí ló ti jẹ́ láàárọ̀? Custard. Mo ti mọ̀ pé nǹkan tó nífẹ̀ẹ́ sí náà nìyẹn. Jẹ́ wá ṣàdúrà. Ṣòrí bó ṣe ń jáde lọ lónìí, Ọlọ́run máa jáde pẹ̀lú ẹ. Bó ṣe ń lọ, wàá máa lọ láyọ̀, wàá máa dé láyọ̀ àtàlàáfíà. Wàá bá láàánú pàdé, gbogbo nǹkan tó bá dáwọ́lé, á yọrí sí rere. Ó ṣe, I love you too. Mo wá fẹ́ fi dá ẹ lójú pé kò sí bí obìnrin ṣe lè lówó lọ́wọ́ tó, bí obìnrin ṣe lè ní ìwà tó tàbí tó lè ní ẹwà tó, ìwọ nìkan ṣoṣo ni o. Láàárín ẹgbẹẹgbẹ̀rún ìràwọ̀, òṣùpá máa ń dá dúró títí ẹni láàárín ẹgbẹẹgbẹ̀rún ìràwọ̀. Ìwọ nìkan ni màá máa fẹ́ títí dọjọ́ ayé mi. I love you too. Ó ṣé gan, my dear. Okay, mo ti gbọ́. Love you. Bye.
Ṣé ìyàwó yín ló pè yín tó ń tì?
Yeah, ìyàwó mi mo bá sọ̀rọ̀.
Mo rí pé ẹ really like ìyàwó yín gan-an, ẹ love ẹ̀ gan-an ni.
Tàbá rí nǹkan míì tá a lè pè tó máa jọ like tàbí love lọ, mo nífẹ̀ẹ́ ìyàwó mi gan. Kò sí obìnrin kankan nílé ayé yìí bó ṣe lè mú kó rẹwà tó, bó ṣe lè mú kó níwà tó tàbí ẹwà tó tàbí owó. Ìyàwó mi nìkan ṣoṣo ni o. I don't joke with my wife. I love her so much. Gbogbo nǹkan tí mò ń ṣe yìí náà kò ń ṣe pé ó wù mí kí n ṣe o. Mi kò fẹ́ láì kí n máa stress ìyàwó mi always, kí n máa fún wàhálà àwọn ló jẹ́ ká máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Ṣe understand? So kí ni movement ṣe báyìí?
Màá pe àwọn tó kù mí lórí fóònù sí bóyá àwọn náà ti ṣetán kí a lè jọ move together.
Okay. All right. There's no problem.
Ẹ ṣé gan. Àwọn Okay.
A tún máa ríra nìyẹn, àbí? Okay.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba fóònù nọ́mbà yín?
My phone number?
Yes, okay.
No. Kò available for now. Bàbá tún máa pàdé lọ́jọ́ mi. Ẹ má feel embarrassed now.
Well, no problem.
Okay.
Okay. Ẹ ṣé gan.
All right. A máa pàdé ní club same day.
Okay, take care.
Níbo ló ti wá ń bọ̀?
Ah, ọ̀rẹ́, ó lè dá ni mo bá kà ó.
Ó sì ní ìwọ̀n kan tó ti fẹ́ bẹ̀rẹ̀ sọ ti pé kí ni ìwà mi ọkàn mi? Ká ní kò ṣe pé mo fẹ́ kí ni mo ṣe nǹkan tó ń pè bẹ́ẹ̀ sọ owó lè jẹ adéhùn jọ ọ̀rẹ́ mi ayọ̀ ayọ̀. Ǹjẹ́ ojú mọ̀ fún kádàrá rẹ̀?
Nínú báwo láyọ̀ ṣe máa lo kádàrá mi? Ayọ̀ bí ẹ pé àti kékeré la ti jọ wà, la ti jọ ń jẹ, la jọ ń mu. Báwo lè máa lo kádàrá mi? Kò lè lo kádàrá mi. Fún kí ni? Kádàrá tó ètí tó tí mo ṣe ń bẹ Ọlọ́run fún.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún mi, wọ́n ní òun máa lè jẹ. Ọ̀rọ̀ yìí le fèmí náà, ṣùgbọ́n conscience mi ń jẹ mi wípé mo dẹ̀ ń wò ẹ̀ mi ì lè sọ nǹkan tó wà ní ọ̀rọ̀ ẹ̀. Ṣebí èmi ni mo mú wa àti Ayọ̀ lọ sọ́dọ̀ bàbá. Bàbá dẹ̀ ṣàlàyé fún mi pé ẹ lọ, ẹ padà wá. Ẹ sọ pé mi ò ṣe nǹkan tèmi ṣe, wípé oògùn owó ni fẹ́ ṣe. Bàbá wa sọ gbogbo nǹkan tí ẹ máa lọ mú wá. Ẹ ṣe wàhálà sọ́tún, ẹ ṣe wàhálà sósì.
Òótọ́ ni, bàbá ńgbà tá a lọ, bàbá ní ká lọ wá òótọ́ ní àbùkù wa.
A lè lọ àwa káàkiri. A ò rí. In fact, èmi kò tiẹ̀ yé mi, ó ti sú mi, èmi ti máa ṣe mọ́. Ẹ rí. Ẹ dẹ̀ padà lọ sílé àbí? Conclusion wà nìyẹn. Ṣùgbọ́n ó ní kinní kan táwọn Yorùbá máa ń pè ní ẹni ara lògùn lè. Ọ̀tá yọ̀ wọ́n. Ayọ̀ ẹni ara lè. Òun padà lọ sọ́dọ̀ bàbá. Òun wá lọ tún ájò ṣe. Àìsèkì tiẹ̀ ló wà. Ṣé òótọ́ lọ̀rọ̀ tó ń sọ ìṣá? Ó mọ̀ pé ọjà ò dájú lánàá. Ẹni bá lójú àná, oní bá wọn náà. Ayọ̀ padà sọ́dọ̀ bàbá. Ìbẹ̀rẹ̀ nǹkan ṣe. Tó bá rọ̀rọ̀ tí mo sọ fún ẹ, kò síbi tó ti fẹ́ sọ láyè tó máa dúró síwájú ìgbà yìí, tó máa sọ pé èmi ni mo sọ fún ẹ. Mo máa sọ pé èmi kan mo sọ fún ẹ. Èmi kò sọ fún ẹ kí wọ́n bá lè ṣe kí ni kó ba lè wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn. Ayé ìgbà kan ni ayé òye pa kádàrádà, wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn. Ayé wọ́n fọwọ́ aago sẹ́yìn mọ́ o. Torí kádàrá ẹ̀ gangan lọ́ máa bẹ́ẹ̀ lò, wọ́n máa lò ó ní bí ẹni lo recharge card. Tó bá máa wo balance ẹ̀ báyìí inú kádàrá tó kó wá láàyè, ó ní bá àkọ́kọ́ ní balance ẹ̀. Lẹ́kẹ̀ mi já ilé mi.
Wọ́n lè máa fún mi ní stress all the time. Anytime tí bá fẹ́ jáde, wọ́n máa fún mi ní stress. Kí ni problem ẹ̀ náà?
Níyẹn mi o, èmi ni mo fún ẹ stress yẹn o. Wọ́n ti sọ bẹ́ẹ̀ ni. Wọ́n sọ pé tí yóò bá ní owó lọ́wọ́ báyìí, ìwà oníwà ló máa wò. Ṣé pé ìwọ lè ṣe gbogbo ilé fún mi? Kí ni mo ṣe tí mo fi design nǹkan tó ń ṣe fún mi náà? Ẹ ká tó ṣẹ́jú pé wà á ti mú kí fòrò ó ti lọ, fòrò ó ti lọ. Ìgbà ogan ló wọnú ilé wa náà. Ìgbà ogan ló wọnú ilé wa náà.
Nísù, kí ni problem ẹ̀ náà?
Ṣé kò ṣe òru ọ̀gànjọ́ ìlú ṣẹ̀ṣẹ̀ dé ni? O tún wá ń lọ sí, bó ló lọ ná? Wàá fẹ́mi nìkan lẹ̀ sínú ilé, tí wọ́n sọ mí lórí burúkú ni. Tí wọ́n yà wọ́n fẹ́ yẹ kí ìyàwó
Kí ni problem ẹ̀ náà? Ṣé gbogbo bí mo ṣe ń jáde tí mò ń wọlé lọ, ṣé torí tèmi nìkan ni? Ṣebí torí àwọn méjì kó lè dá fún wa sí ni?
Ó ṣe mú mi dání lọ síbi tó ń lọ yẹn.
Má ṣe mú ẹ lọ síbẹ̀, obìnrin ní ọkùnrin ní mí What's meaning of all this?
náà. Mú mi dá kí ló ìgbà tí mo tóbi
Mi ò like ẹ o. Sórí nǹkan tó ń ṣe yìí, nǹkan tó ń ṣe yìí ó máa fún ẹlẹ́jẹ̀ rú.
Ṣé nǹkan tí mo deserve ló ṣe fún mi yẹn? Sọ fún mi. After everything I did for you, kò sẹ́ni bọ́ọ̀dù tó bá mi jìyà. Èmi lè máa dá jẹ ọ̀rọ̀ yẹn ni mo sọ bẹ́ẹ̀.
Nísù, kí ló ń ṣe láti ṣe? Wọ́n ń ṣe láti sìnrìn gbà mí. Wọ́n ti sọ náà, wọ́n ní kò sí bẹ́ẹ̀ obìnrin ṣe máa ṣèrànlọ́wọ́ fọkùnrin tẹ́lẹ̀ padà sí.
Ah, jẹ́ kí n sí o, nítorí ọjọ́ ìrègùn lobìnrin ṣe ń dúró tọkùnrin. Mo ti dúró tí ẹ̀ ń bá yà. Ìgbà ọ̀rọ̀ wa lélẹ̀, òwà lè máa deny mi, ṣó ti gbọ́.
Ok, ohun kan tá máa ṣe ń sìn. Bí mo ṣe ń jáde lọ sìn, mi nílò ju 4 good hours lọ, màá dẹ̀ ti padà dé nílé.
4 hours. Má yẹ kó kọjá ẹ o. O fi mí sílẹ̀, fi mí sílẹ̀, ìbọn tó fi máa ń múyàn náà nìyẹn. Ṣé mo owó ni mo fẹ́ máa jẹ ni? Mo ní kó dúró sí tèmi nílé kájọ máa wà nínú ilé.
Má bínú, a ṣe ní a lot of times tá máa bá a ṣeré ìyá. Ẹ́ o ní láti máa
Dàbọ̀, má pẹ́.
Musa! Ó lè tí wọ́n
Gbogbo bí ilé tiẹ̀ palẹ̀ mọ́. Ẹni máa débi tó fẹ́ lọ ìlú tó fẹ́ lọ ta tó bá rí pé kò ní dúró. Ìgbà lẹ́wọ̀n àwọn ìgbà
Ẹ bí gbogbo ẹ̀ ṣe jẹ́ ṣàwọn. Mo jẹ́ láti òkè bí abirí environment tó wà yìí bí a máa ní bí a máa change very soon. Bó báyìí máa jẹ́ kó jẹ́ kí n dágbére fún mi.
Mọ́mì, Ayọ̀.
Ayọ̀.
Ayọ̀ ti lọ.
Kò burú o, Ayọ̀. Bámi kí mọ́mì ẹ̀ máa ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run tó fi lọ́wọ́ ẹ̀ sókè kò Wálẹ̀ ṣe ọkọ mi. Èmi ní kọ́kọ́. Èmi náà jẹ́ pẹ́ o, wọn náà jẹ́ ọmọ ọmọ o. Ṣé mo ṣe o? Wàhálà yìí o. Ó dàbọ̀. Máa rọra má sáré o. Ẹ̀dá mọ̀nà wa ní àdúgbò wa yìí. Mánéèjì ẹ̀ ní ìgbà. Ṣé o?
Àṣírí àbọ̀.
Máa rọra ń bẹ̀ yẹn o.
Ẹ ṣé gan ma. Musa, báwo ni?
Ó dáa.
Àwọn àtọ̀gẹ́ ẹkú jọ ń dá jẹ́wọ́ yín. Àjọ ń jẹ náà ni. Àjọ ń jẹ ni.
Rọra o. Ó dàbọ̀ o. Ó dàbọ̀. Iṣẹ́ wo ló ṣe ní sí? Jókòó, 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 jókòó báyìí. Jókòó. Iṣẹ́ wo ló ṣe sí?
Ọ̀rọ̀ iṣẹ́ o kò tiẹ̀ ní.
Ó léèyàn kan nínú ìlú òyìnbó tó ní ó sẹ́ǹdì nǹkan sí.
Mọ́mì, èèyàn báwo? Kò léèyàn kankan.
Ó ti ń bá wọn ṣe 419.
Mọ́mì, kí ni nǹkan tẹ̀ ń sọ yìí? 419 báwo? Kò ṣe 419, mọ́mì.
Ẹ̀yin mo ló ti bá rí owó, ó rí mọ́tò tó gbé wá yẹn. Ṣé ló balẹ̀ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́?
Ẹ wo,
Tó fún mi lówó, wo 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 10,000. Odidi 10,000 ló máa fún mi lẹ́ẹ̀kan ṣoṣo. Mi ò lè pa nídìí ẹ̀rọ lílọ ìlọ́jọ́ kan. Ìwọ tí mo pè lọ́mọ mi gan, ₦5 ò fún mi rí.
mọ́mì, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó dàbí pé ẹ mú owó tó kó fún yín. Ẹ mọ̀ pé owó kádàrá mi àtàìsíkì mi ni.
Gẹ́nu burúkú sọ́hun. Bàbá tí ń sòótọ́ ọ̀rọ̀, á máa wọ́nà ọ̀rọ̀ tó máa gbà wọlé síyàn lára kéèyàn má bàa mọ̀ pé kiri. Ìwọ ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ kan ṣàdá kí wọ́n náà tẹ̀lé wọn ibi tí wọ́n lọ títí wọ́n ti dá.
Ok, mọ́mì, ẹ ní sùúrù. Ṣé ẹ mọ ọ̀rẹ́ wa kẹta yẹn, Akin?
Mo mọ̀ ọ́n.
Ọ̀rẹ́ wa Akin yẹn, òun ló supervise ibi tá a ti lọ ṣe bírísọ pé yẹn. Òun ló rí wa ń bẹ̀ ló mú wa lọ sí ilé babaláwo.
Ilẹ̀ lọ sí lọ́dọ̀ babaláwo.
Ṣe rí bàtà délé babaláwo yẹn, babaláwo yẹn sọ pé a máa ṣe oògùn owó ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀yin dẹ̀ máa ń bẹ̀ mí sọ, wá èmi ò lọ ṣe o.
Ṣé kò ṣe?
Mi ò ṣe o.
Ó káre tó ṣe.
Ṣe rí Akin ló wá jẹ́ kó dímọ̀ fún mi pé Ayọ̀ ó padà lọ síbẹ̀.
Ó padà lọ ṣògbówó.
Bẹ́ẹ̀ ni.
Mo gbé o, owó ẹ̀jẹ̀ ni mo gbà.
Ẹ mọ nǹkan, ojú jẹ́ kó máa yé mi wípé àìsíkí mi àti kádàrá mi ló lò ń bẹ́ẹ̀. Lórí mo ṣe ń wò yín pàdé ìgbowó tẹ̀ ní jẹjẹjẹ. Mi ò náwó yìí ṣe kíní kan.
Jẹ́ gbọ́rọ̀, kádàrá ta ló lò?
Àìsíkí ọmọ yín òun náà fi ṣòwò tó ń kó fún yín tẹ̀yìn tó fẹ́ máa ná yìí.
Ẹ gbà mí. Ṣé lóòótọ́ ló sọ?
Bẹ́ẹ̀ ni.
Ó lọ lu kádàrá tiẹ̀, pọ̀ mọ́ àìsíkì ẹ̀.
Mọ́mì, ṣé n fẹ́ máa parọ́ fún yín ni?
Ló wá débi ló gbé mọ́tò bọ̀gìnì wá bí.
Bẹ́ẹ̀ ni, òun ló lò. Torí ẹ̀ mo ṣe ń wò tí ní tò tẹ̀ ń náwó tẹ̀ ń tó tẹ̀ ní ọ̀kẹ́.
Ṣé lóòótọ́? Òótọ́ ló sọ.
Bẹ́ẹ̀ ni.
Ayé mi o, mo ti rà lẹ́gbẹ̀ẹ́. Ah, mo ti gbowó àìsíkì ọmọ mi.
Wọ́n gba wúrà fún
Mo ti gbọ́wọ́ mi wá.
Igi rọ́pò
Yéè!
wọ́n gba aṣọ
lára láṣọ.
aláṣọ rí o.
Bẹ́ẹ̀.
Òkàyé
Káyé nìkan
Bọ́ọ̀sì mi dà!
ṣá málámálá prapra.
káyé tí wọ́n ṣá.
Ayé, ayé o, ayé.
Ẹni à ń wá lọ ọ̀nà làákò. Ilé ẹ̀ náà ni mò ń lọ. Gbọ́ mi o, afẹ́fẹ́ ti fẹ́ o, àti rí fúra yìí. Gbogbo ń tẹ̀sẹ̀ tí ilé fi jóná pátá báyìí, gbogbo ayé ló máa gbọ́. Ó tiẹ̀ ti wá dà báyìí. Èmi ò mọ̀ pé kéèyàn jọ máa ṣàṣepọ̀ níyẹn bẹ́ẹ̀ mi àti ẹ ṣe súnmọ́ra. Táwọn ọmọ wa méjèèjì náà dẹ̀ súnmọ́ra. Aṣọ léwu. Ẹ wá mú ògo àti ìràwọ̀ ọmọ tèmi. Owó àṣùrùgùdù ó gbà lọ́wọ́ ọmọ mi, ó gbé lọ́mọ tiẹ̀ lọ́wọ́. Ó ní kó máa fi ṣe rere àbí bẹ́ẹ̀ kọ́. Ó wá dà báyìí. Sórí ibi tèmi àti ẹjọ́ dúró sí. Kò ní dọ̀la o. Ìṣẹ́gun ikọ̀ ò ní lé lé lórí. Rọra gbé ògo ọmọ mi lé mi lọ́wọ́ kí n máa lọ.
Irú ọ̀rọ̀ wo ló sọ̀rọ̀ tó sọ yóò yé mi? Kí ni ìtumọ̀ ọgbà ìsìnkì wọ́n ń ṣe wọ́n kò yé mi rárá.
Kò yí ẹ, èmi àlàyé ẹ. Ṣé o mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtèmi àtiwọ́ pẹ̀lú àwọn ọmọ wa àríṣe rárá rárá, àjọ ń wojú Olúwa ni. Ṣùgbọ́n nígbà tẹ́ ti wá parí iṣẹ́ nìsín, tẹ́ ti gbogbo lọ́wọ́ ọmọ tèmi tó gbà fọ́mọ tiẹ̀, mo rí bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbádùn bí ìrànú ṣúgà. Màá gbogbo yẹn lọ lẹ́nìí, màá gbà lọ kò ní dọ̀la.
Ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yẹn mi ò lérò ẹ̀sìn ẹ̀ rárá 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 rárá. Kí ni?
Ọ̀rọ̀
Ò rí bẹ́ẹ̀ o, béèyàn bá dẹjúlẹ̀ á rí mú.
Imú kí ni? Ṣé imú tó ṣe yí pé kàní tí yóò gbóòórùn àṣebi?
Akíní túmọ̀ yẹ kí ni mo fẹ́ fògùn ọmọ ẹ̀ ṣe? Oníkálukú ti yan orí kádàrá tiẹ̀.
Níbo? Wọ́n tó o bá fi ògùn ọmọ mi lé mi lọ́wọ́ níbi tá a jọ dúró sí, máa pariwo gbogbo ará àdúgbò ló máa gbọ́. Ká tó wí ká tó fọ̀ báyìí, ògùn àṣetánì àbẹ̀rẹ̀ sí rọ̀jò lé ẹ lórí ni. Níbo náà ti? Níbo? Níbo? Bá sì jẹ́ ọmọ mi fún mi jọ, ó lọ́bì kankan. Ó lọ́bì kankan. Káyìn bá sì kọ́ ọmọ mi.
Torí Ọlọ́run àdúgbò ni mo wà, mi ìfẹ́ wàhálà fẹ́ mi. Mi ìfẹ́ wàhálà, ìwọ náà mọ̀ pé mi náà kì í ṣẹ̀rọ rírọ̀ o.
Ẹ jẹ́ àjọ dalẹ̀ ká tún ṣàbá ń gbọ́ ìsìnkí ọmọ mi. Ó lọ́bì kankan sẹ́. Ọ̀ ìwọ ibi yìí àjọ máa dálẹ̀. Ará àdúgbò ẹ̀ka mi ọ̀lẹ̀! Ọ̀lẹ̀! Ọ̀lẹ̀!
Kí ni gbogbo eléyìí báyìí?
Ó tí ì rí nǹkan tó máa pariwo lé ẹ lórí sẹ́. Ọ̀lẹ̀! Ó lè lọ. Bá ń gbógun ọmọ. Gbógun ọmọ mi fún mi.
Wàá kàn nínú ìyọ̀ gbogbo tó dáwọ́lé yìí.
Ó lè ṣe kankan.
Ènìyàn àbìdí yanyan ènìyàn. Ènìyàn àbìdí yanyan ènìyàn.
Mo rántí rẹ̀ tẹ́ ẹ wájú òní.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé ọ̀rẹ́ mi kejì Ayọ̀ ṣó padà sí ìgbà?
Ṣé sọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Èmi ò rí.
Bàbá, ọ̀rẹ́ mi yẹn ti ní owó burúkú. Owó burúkú ti wà ní ọwọ́ ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Wọ́n jẹ́ kó máa di mọ̀ fún mi pé àìsíkí mi ló lò ó. Ibi tó ti lọ ṣiṣẹ́ burúkú tó ṣe tó fi lówó yìí, wọ́n ní kò ní àìsíkí kankan. Bàbá, nítorí ẹ̀ mo ṣe wá bá yín o. Àìsíkí mi ló lò, mo dẹ̀ fẹ́ gba àìsíkí mi padà o.
Ọwọ́ rẹ̀ gba tiẹ̀ lò.
Mo fẹ́ gbà padà bàbá o.
Gbàràdá ló lòun. Ó lo gbàràdá ni. Ń bò tí wá bí ń jò ní èmi náà rí i pé kò lásìkí ìwọ lọ ní. Sọmọ pé ìwọ náà lọ sáà ń tẹnumọ́ oògùn owó ògùn ìwọ lọ lásìkí. Ẹ kí ló wá fẹ́ àṣẹ sí?
Mo fẹ́ gbà padà bàbá o.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ọ̀nà ń bẹ. Ọ̀nà kan sóhun ó fi bọ́ ọgbà nǹkan rẹ̀ padà. Tá a bá ṣe tá ayé tí ọ máa bàjẹ́ lọ, ìwọ sì máa lówó lọ, mọ̀ yọ̀nà ló.
Èló ló máa ná mi?
Yóò tó 100,000.
Bàbá, 100,000 àbí? Ṣé tí n bá ti kó 100,000 yẹn wá, àìsíkí mi á tó mi lọ padà?
Dáadáa.
Kò sí wàhálà, tẹ bá ti lè fún mi ní ìdánilójú pé màá gba àìsíkí mi padà, èmi gan máa di olówó, máa di ọlọ́lá, ní mi máa dùn. Bàbá, mo kàn án lára tán.
Bọ́ ọ bá kó wa lónìí, òní náà ní sọ bẹ̀rẹ̀.
Bàbá, mo kàn án lára tán.
Ọ̀dà, má pẹ́ o, wọ́n mọ̀ retí ẹ̀.
Ok bàbá, ó dà bàbá.
Mo fẹ́ lọ pàdé awo tẹ́lẹ̀, wọn ò ní lọ, wọn ò dúró dè ọ́. Bóyá o lè rí lónìí. Bọ́ bá sì rí lónìí náà, sáré pọ̀ wá 100,000. Àìgbà kádàrá rẹ̀ padà lọ́wọ́ rẹ̀.
Wọ́n ti reply mi gan lórí Facebook ṣe. Ọ̀rẹ́, ó ga, lórí tí ń bọ̀ báyìí.
Wo kó bá dáná òun bá kàkiri.
Wọ́n ló fi ń làágùn báyìí.
I so much love it.
Ah! Jùmọ̀kẹ́, ṣé wàá òkè? Musa! Ta ló wà nílé náà? Jùmọ̀kẹ́, kí ló ń ṣe ẹ̀ náà? Má jà mí láyà náà. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, stop, stop ẹ̀, stop ẹ̀ pátó ṣe yìí Jùmọ̀kẹ́. Oh, Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́.
Mo tún fọ́ fún wọn o. Lẹ́nu ijó wo ni mo kọ yìí sọ̀rọ̀ fún ẹ, mo dẹ̀ ti sáré rọ́wọ́ ẹ̀ nìyẹn bàbá.
Ọ̀rẹ́, kí ló ń sọ? Láìsí kí là ń pè é.
Ṣùgbọ́n èmi ò sọ pé kò mú gbọ́wọ́ bí èmi kò kò tẹ́kẹ̀ ara tiẹ̀ ni.
Nọ́mbà one mo ṣì wà, mo ṣì ń lọ 20.
Ẹ́
Yóò ti yẹ bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀.
díẹ̀ díẹ̀ náà a máa kẹ́dà má balẹ̀ kábàámọ̀.
Tó jù bẹ́ẹ̀ lọ máa ṣe fún.
O wà ní máa bá a lọ bẹ́ẹ̀. Èmi kan ti ẹ̀rọ ọ̀rọ̀ ṣẹ́ kan ni mo ní kí n wá sọ fún ẹ. Kí n wá ti sọ pé kí tiẹ̀ wá béèrè yẹn lọ́wọ́ ẹ, jẹ́ ká lọ nu mọ́tò.
Ṣé gbogbo tí ẹ gbà òkú ọmọ mi fún ẹ wá ń gbádùn, ẹ wá fi ọmọ mi sí ìyá ẹni kó máa jìyà tèmi náà. Ọlọ́run ti dùn. Wá gbọ́ mi o, ṣé mo bẹ sọ́ọ̀nì kọ̀ọ̀kan? Mo bẹ sọ́ọ̀nì kọ̀ọ̀kan, olóòní gbogbo ọmọ mi sílẹ̀ lẹ́rọ̀. Ọlọ́run ti wá mú ẹ báyìí. Gbogbo tó o ṣe pátápátá Ọlọ́run ti fi ṣọ́ra yẹ ìyàwó ọmọ ẹ kò dẹ̀ ti rí.
Jọ̀ọ́ lẹ́nu ẹ bí ẹ gbogbo ẹnu ẹ sọ́hùn tó bá bímọ ìwọ lọ́lọ́run ìwọ ló máa rò pé bóyá ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yẹn ìyẹn ló mú nǹkan tó ṣẹlẹ̀ sí èmi ṣẹlẹ̀ sí torí wípé mi ò mọ̀ kọ́ bímọ, ọmọ mi ò mọ̀ kọ́ ọmọ ẹ, kò sẹ́nì kankan tó fọwọ́ kọ̀ ràwọ̀ ìràwọ̀ ọmọ ẹ tó ń wá kiri tó sọnù. Kí ló dé náà? Ó lè wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jákujàku, ọ̀rọ̀ rádaràda òun sọ jáde lẹ́nu, ó tí ẹ̀rú àti bẹ̀rẹ̀ wọn.
Mo bí ṣé mi ni wọ́n bá sọ̀rọ̀ ló tún halẹ̀ mọ́ mi lórí òkú ọmọ mi? Ó yẹ bọ́ síbi jẹ́ kájọ yọwọ́ wò.
Kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Àwọn wo ló ń yẹ̀ṣẹ̀ tí?
Ìwọ ni mo yẹ̀ṣẹ̀ tí.
Èmi.
Ìwọ ni mo bá fẹ́ jà. Tó bá lọ ní gbogbo ọmọ mi sílẹ̀ lẹ́rọ̀, a máa fẹ̀ṣẹ̀ gbà.
Tí bá mú ẹ tí mo bá gbá ẹ lẹ́yọ̀ kan gbà báyìí wọ́n wá ṣubú.
Èmi kò súnmọ́ kí n gbé pàdé ẹ̀ kó wá wo bó ṣe wúwo tó.
Èmi
Sórí gbogbo eyín ẹnu ẹ pátápátá tá a ti tù àti sísè lọ. Má fẹ̀ṣẹ̀ gbọmọ sílẹ̀.
ẹjọ́ ẹ̀kọ́ òjò tó pa àlàpà tèmi ló sọ di àbùkù ewúrẹ́ fún wọn. Ìwọ wá ń sọ̀rọ̀ jákujàku lẹ́nu. Àpẹẹlẹ o, ìwọ èṣù náà lógiri òkú. Ìwọ ni wọ́n pàyàwó ọmọ mi ò ní sí tó fẹ́, ò ní tó lè fi pa. Ṣé ọ̀rẹ́ mi mo ṣe sọ fún ẹ? Kí gbọ́dọ̀gbọ́dọ̀ má fọwọ́ àgbà mi lọ́wọ́ ẹ.
Ẹ má gbàgbé láti bá mi sẹ́yìn tó kù lọ́la o.
Mo ti gbọ́.
Okay.
Wọ́n máa kówó jẹ, wọ́n máa kówó jẹ. Ẹ sọ̀rọ̀ ayé di kàlùkàlù torí pé ẹ̀ ń lọ sùkúù. Gbogbo ntẹ́yìn ọ̀mọ̀lẹ́mọ̀ fi gbowó lọ́wọ́ Olúwa rẹ̀. Àwọn èbó ńláńlá. Ó ẹ̀yin alágúnmu, ẹ̀yin alágúnmu nínú ọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ kí n fi sówó. Láàárọ̀ ìyàrá ẹ̀bọra tí jẹ́ látọ̀pá lábẹ́bí ẹ̀kẹ́ bẹ́ẹ̀ ẹ̀rù bẹ́lẹ́kùn ẹlẹ́kùn sùkúl láàárọ̀ yìí tẹ̀jẹ̀. Ìmọ̀ ẹ̀ ọ́ má sì ní o. Ṣe kọ́ rè kárí ajé ńláńlá wá sọ́dọ̀ ẹ̀yin lórí.
Èmi ni bàbá. Bàbá, ọ̀rọ̀ yóò yé mi mọ́ o. Ọ̀rọ̀ yóò yé mọ́. Ẹ ní pé ẹ máa ba ayé èèyàn jẹ́, ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́, báyìí tèmi máa dáa. Ní ìsìn ayé mi ò dáa, kí ló ń ṣẹlẹ̀ bàbá? Ọ̀rọ̀ yóò yé mi mọ́, ó dàbí pé máa dé omi padà fún mi ni o.
Ọ̀dẹ̀ ni ọ́, ọ̀dẹ̀ lọ́nu ṣùàṣùà. Ayé ẹnìkan bàjẹ́, ẹ̀ka ayé tiẹ̀ sì dá. Má lè tẹpá mọ́ṣẹ́ dáadáa. Ọ̀ tiẹ̀ ní lówó lọ́wọ́ ọ̀ ní ní. Èmi ò ṣe nǹkan kan fẹ́ ní ayé rẹ̀ bàjẹ́ o.
Ṣé ẹ bá mi sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Tó mi padà o.
Ọ̀pọ̀ lọ́wọ́ èmi kú lódò. Àfi tí n bá fọ́ lẹ́gbẹ̀ẹ́ lóko. Èyí tó gbóná tí yẹru.
Wọn ò gba etí rí bàbá.
Yé! Ọgbà létí.
Ẹrù bá wọn bá yín ṣe.
Èmi kú lódò. Ọmọ akú lómi ló. Bẹ́ẹ̀ni bá dánwò ìwọ rẹ̀ ọ̀lọ́. Gbóná. Ọ̀fẹ́ gba orí ikú lódìndín. Ìyá ọ̀sẹ̀ dá. Ẹni tí ọba rí sí, ọba kú lóde léwọ̀.
Bàbá, yín ò ṣe tèmi. Kò ń ṣe tèmi. Ẹ̀yin lẹ̀ mọṣẹ́ rárá rárá.
Bí mo bá pẹ́nu lá fún ọ, bí mo bá pẹ́nu lá fún ọ, ayé rẹ̀ ó sì wọ́ fẹ́ jù báyìí lọ. Ṣebí owó lọ tí ní, ọmọ sùn kiri àdúgbò ni, eré ọ̀dà, kó sì kú ọ̀nù ilé mi.
Bàbá, àsọ́bà yìí o. Bàbá, àsọ́bà. Bàbá, àsọ́bà yìí o. Àsọ́bà yìí.
Sọba òkè mi ò dáwó padà. Yọ wọ́n lọ sì máa jọba níbi tá ti ń ṣàrùn ọ̀ tí mọ̀ nǹkan kan má lè tẹra mọ́ṣẹ́. Máa ṣàní.
Mummy, ṣé bí mo ṣe ń kú náà rèé? Ó ní ká jọ jìyà ká jọ jìṣẹ́.
Ìgbà yẹn kan.
Kí ló ṣẹlẹ̀ ò jẹun ni? Kí tún gbogbo ilé ìbáyìí tó lọ lọ? Ṣé ojoojúmọ́ la fẹ́ máa ṣe léyìn ni? Èmi tí mo ṣáà ń jẹun mo ò complain. Èyí ńlá rí kò sẹ́ni tó mọ̀ ọ̀la ni. A lè máa jẹ nǹkan tí òun wá lé ní. Definitely mo mọ̀ dájú pé tó bá di ọ̀la, a máa jẹ nǹkan tó wù wá láti ọkàn wa wá. Even a máa jẹ ẹran tó gbójú irin lọ. Mo fẹ́ kó bá mi nígbàgbọ́, èmi ò ṣáà complain.
Ọkọ mi kí n mọ̀ pé láyé wo ni mi jẹ́? Ká máa mú gàrí láàárọ̀, máa mú gàrí lọ́sàn-án, àti máa mú gàrí lálẹ́.
Ṣé mo complain fún ẹ?
Ṣé bí ṣe yẹ kọ́kọ́ tí màá ṣe ni mo ṣe ń ṣe fún yín?
A lè mu gàrí láàárọ̀ lọ́sàn-án lálẹ́, ó wà òkè.
Ojú tì mí, ojú tì mí.
Mi ṣáà complain inú gàrí yẹn náà mo ṣáà ń tóbi sí i. Ó tẹ́ mi lọ́rùn náà. Ṣé kí n fi ìdílé àgbà?
Nítorí obìnrin tí ó bá fi wà fún nílé ọkọ.
Irun ló máa ń pè ní ọlọ́run àjẹká méjì ká pẹ́ fúnra wa. Bàbá bímọ obìnrin mẹ́rin fún mi lẹ́ẹ̀kan náà ní dandan.
One dozen ló bá sọ, wọ́n ẹ̀ fi mí lẹ̀ o.
Owó tí wá dé tán, ọrọ̀ dé tán, kò tún wá bá mi jẹ oúnjẹ.
Wọ́n sọ pé tí yóò bá ní owó lọ́wọ́ báyìí, ìwà oníwà ló máa wù. Ṣé pé ìwọ lè ṣe gbogbo eléyìí fún mi? Kí ni mo ṣe tí mo fi design nǹkan tó ń ṣe fún mi náà? Ẹ ká tó ṣẹ́jú pé wà á ti mú kí fòròwọ́ ó ti lọ, fòròwọ́ ó ti lọ. Ìgbà ogan ló wọnú ilé wa náà. Ìgbà ogan ló wọnú ilé wa náà.
Nísù, kí ni problem yìí náà?
Ṣé kò ṣe òru ọ̀gànjọ́ ìlú ṣẹ̀ṣẹ̀ dé ni? O tún wá ń lọ sí bó ló lọ ná? Wàá fẹ́mi nìkan lẹ́sìn ilé tí wọ́n sọ mí lórí burúkú ni. Tí wọ́n yà wọ́n fẹ́ yẹ kí ìyàwó ìdílé.
Kí ni problem ẹ̀ náà? Ṣé gbogbo bí mo ṣe ń jáde tí mò ń wọlé lọ, ṣé torí tèmi nìkan ni? Ṣebí torí àwọn méjì kó lè dá fún wa sí i.
Ó ṣe mú mi dání lọ síbi tó ń lọ yẹn.
Má ṣe mú ẹ lọ síbẹ̀, obìnrin ní ọkùnrin ní mí náà.
Ilé mú mi dá kí ló ìgbà tí mo tóbìnrin kọ́.
What's been of all this? Mi ò like ẹ o. Sórí nǹkan tó ń ṣe yìí, nǹkan tó ń ṣe yìí ó máa fún ẹlẹ́jẹ̀ rú.
Ṣé nǹkan tí mo deserve lọ ṣe fún mi yẹn sọ fún mi? After everything I did for you, kò sẹ́ni bọ́ọ̀dù tó bá mi jìyà. Èmi lè máa dá jẹ ọ̀rọ̀ èmi mo sọ bẹ́ẹ̀.
Nísù, kí ló ń ṣe láti ṣe? Mo ń ṣe láti sinmi gbà mí. Wọ́n ti sọ náà, wọ́n ní kò sí bẹ́ẹ̀ obìnrin ṣe máa ṣèrànlọ́wọ́ fọkùnrin tẹ́ni padà tì rẹ̀.
Ah, jẹ́ kí n sin o, nítorí ọjọ́ ìrègùn lobìnrin ṣe ń dúró tọkùnrin. Mo ti dúró tí ẹ̀ ń bá yà. Ìgbà ọ̀rọ̀ wa lélẹ̀, òwà lè máa deny mi ṣó ti gbọ́.
Ok, mo kàn tá máa ṣe ń sìn. Bí mo ṣe ń jáde lọ sí, mi nílò ju 4 good hours lọ, màá dẹ̀ ti padà dé lọ́dọ̀.
4 hours, má yẹ kó kọjá ẹ o. O fi mí sílẹ̀, fi mí sílẹ̀, nǹkan tó fi máa ń múyàn náà nìyẹn. Ṣé mo owó ni mo fẹ́ máa jẹ ni? Mo ní kó dúró sí tèmi nílé kájọ máa wà nínú ilé.
Má bínú, I ṣe a lot of times ní látàrí.
Ta ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mí?
Ilé kan ṣoṣo tó wá kù tí mo rà fún màámi, òun ló tún ti fún mi ní 24 hours ultimatum láti kó kúrò níbẹ̀ yìí. Ọjà tó tún bá mi kó bọ̀ láti ìlú òyìnbó tí mo dẹ̀ lọ yáwó ẹ̀ ní báǹkì, òun náà ló tún ti gbẹ́sẹ̀ lé yìí. Báwo mo ṣe fẹ́ ṣe ilé ayé mi báyìí? Èyí owó mi ò rí. Èyí container mi ì lè rí gbà. Ṣàánú mi ẹlẹ́dàá mi o, ṣàánú mi ẹlẹ́dàá mi.
Lówó ní Jésù, èmi náà á lówó, Ọlọ́run mi ga, èmi náà.
Alàgbà, ẹ pẹ̀lẹ́ o, kí Olúwa kí ó wà pẹ̀lú. Ẹ dá ojú yìí mọ̀ rárá. Àbí alàgbà ayọ̀ kan nìyí ni?
Ẹ ṣe àwọn náà ni.
Kí ló dé tẹ́ wá rí báyìí? Mo ti ń gbọ́ orúkọ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ káàkiri káàkiri lọ́tùn lósì pé Olúwa ti gbàdúrà yín, wípé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ti ṣe àmì sí ọ̀rọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́ wá padà?
Alàgbà, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Jésù. All right, all right. Ẹ má bọ̀ nínú ilé Olúwa. Ẹ jẹ́ ká lọ sílé Olúwa. Pẹ̀lú àlàyé tí ẹ ṣe sílẹ̀ yìí, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí yìí, ẹ fọwọ́ ara yín fà o. Ẹ rántí pé ẹ bá Olúwa dá májẹ̀mú.
Ìyá wa, ẹ jọ̀ọ́, mo wá sádọ̀ Ọlọ́run nítorí wípé mo mọ̀ wípé Ọlọ́run ló lè gbà mí, òun ló lè bá mi tán ìṣòro ayé mi lórí ọmọ mi. Ṣẹ́rán ọmọ mi, ó wá gbogbo ọ̀nà láti ṣiṣẹ́, kò síṣẹ́. Ó wá gbìyànjú àti ṣe ohun tí ò tẹ́ mi lọ́rùn. Mo dẹ̀ mọ̀ wípé nítorí tèmi náà ni, torí ó fẹ́ jẹ́ ọmọ tó fẹ́ tọ́jú òbí ẹ̀. Àmọ́ ọ̀nà tọmọ mi yìí fẹ́ gbà kò tẹ́ mi lọ́rùn, kì í ṣe ọ̀nà tí mo fẹ́, tí mo fara mọ́ rárá. Tí mo fẹ́ tí mi gbọ́ báyìí, ah, mo ní rárá. Ìyẹn ló mímì náà so ṣòkòtò mi wípé kí n wá sádi yín, torí wípé ẹ̀yin gangan lẹ súnmọ́ Ọlọ́run. Mélòó lọ́jọ́ orí ọmọ mi tó ń gbìyànjú àti lọ ṣògùn owó?
Ah, Jésù.
Èmi náà sọ bẹ́ẹ̀. Ibi tí wọ́n ti ń sọ báyìí, òun ni mo ti gbọ́. Ìyẹn ló wá mú mi tètè wá sọ pé kémi náà yà sọ ṣòkòtò mi, Ọlọ́run má jẹ́ ń dáràn. Nígbà tó bá lọ ṣògùn owó, tó bá sọ pé iye ọdún báyìí ló máa fi lò, ẹ jọ̀ọ́, kí láǹfààní ìtọ́jú tó fẹ́ tọ́jú èmi tí mo bí? Ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa, kí Olúwa kí ó wà pẹ̀lú yín.
Àmín Jésù,
Lórúkọ Jésù, ẹ jẹun ọmọ.
àmín Jésù,
Oúnjẹ ọmọ kò ní bá yín nínú ibojì.
àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Kò sí ohun tó ṣòro ṣe níwájú Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Jèhófà, Jésù Kristi, Michael mímọ́, sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Mímọ́, mímọ́, kábíyèsí bàbá.
Àwọn ọmọ rẹ ń bẹ̀bẹ̀, wọ́n ń wólẹ̀ ní iwájú rẹ. Gbàdúrà fún ọmọ rẹ.
Àmín,
Jésù, gbàdúrà fún ọmọ rẹ. Ohun tó ṣókùnkùn lójú àwọn ènìyàn kedere ni lójú ìwọ Olúwa Ọlọ́run. Gbàdúrà fún ọmọ rẹ. Gbàdúrà fún, gbàdúrà fún, gbàdúrà fún. Ah! Oh! Jésù Kristi Olúwa wa.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Ìyàwó, ikú ọ̀rọ̀ ọmọ. Ṣe rí ọmọ yín tí ẹ̀ ń wò yìí, gẹ́gẹ́ bí a ṣe ń fi hàn mí níwájú Olúwa Ọlọ́run tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́. Ọmọ yín yìí olóríire ọmọ ni. Amúmi rí i pé ológo ọmọ ni. Ẹni tá a ti kọ owó mọ́ látòdì ọ̀run ni. Ọmọ yín yìí, kó má sùn mọ́ dúdú rárá rárá. Kó má sùn mọ́ nǹkan dúdú. Gbogbo nǹkan tó bá ti fẹ́, tó bá ti lè kúnlẹ̀, tó bá gbàdúrà sí Olúwa, Olúwa á ṣe fún pẹ̀lú ìrọ̀rùn. Wọ́n máa wà nínú àwẹ̀ bíríbírí fún odindi ọjọ́ 21, 21 days, láì jẹ láì mu rárá. Ṣùgbọ́n nínú àyíká nínú ilé Olúwa ni wọ́n máa wà.
Kódà ẹ ní bọ́ta lọ kọjá títí rárá. Tẹ́ bá ti wà nínú àwẹ̀ yìí, kẹ́ máa gbàdúrà ní wákàtí wákàtí. Kẹ́ máa gbàdúrà sí Ọlọ́run ní wákàtí ní wákàtí. Bẹ́ẹ̀ bá ṣe ń gbàdúrà sí Ọlọ́run ní wákàtí wákàtí, kẹ́ tún máa dá májẹ̀mú pé ìwọ Olúwa Ọlọ́run, tí o bá fi lè ṣe ohun tí mò ń fẹ́ fún mi, èmi náà ṣe báyìí fún ìwọ Olúwa, èmi náà ṣe báyìí fún ìwọ Olúwa, èmi náà ṣe báyìí fún ìwọ Olúwa. Olúwa gbà fún yín. Ó dá mi lójú pé àdúrà yín á gbà. Ṣé tí
Wọ́n ní wàá gbà ó 21 days. Ṣé ó má gbà? Ó ní gbà.
Má gbà á, má gbà á.
Arákùnrin, ǹjẹ́ tí ẹ bá ń san ìdá mẹ́wàá báyìí,
Alàgbà ilé mọ orí tí màá tún máa yọ ìdá mẹ́wàá nínú ẹ̀. Ọkọ mi ò lọ sí òwò nǹkan bẹ́ẹ̀ yẹn.
kí Olúwa kí ó dáríjì nítorí ẹ kò mọ ohun tí ẹ ń ṣe.
Àmín Jésù.
Kódà bó jẹ́ pé kọ́bọ̀ lẹ bá ń rí, ẹ gbọ́dọ̀ máa yọ ìdá mẹ́wàá nínú ẹ̀. Èyí ni wípé ẹ fi ń rántí Olúwa, Olúwa tó wá máa lè ṣe àlékún, àlékún, àlékún owó tí ẹ bá ń rí. Ẹ gbìyànjú kẹ́ máa san ìdá mẹ́wàá yín déédéé. Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Olúwa dúró tì yín.
Àmín Jésù.
Olúwa wà pẹ̀lú yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Bàbá, ẹ mú mi kúrò nínú ìyà ayé, ẹ mú mi kúrò nínú iṣẹ́ Yorùbá. Tí ẹ bá lè ṣàánú fún mi, Olúwa, ẹ bá lè ṣàánú fún mi, mo bá yín dá májẹ̀mú lónìí. Tí ẹ bá lè jẹ́ kí gbogbo iṣẹ́ mi kó máa lọ dédé, màá máa san ìdá mẹ́wàá mi. Màá máa san ìdá mẹ́wàá mi, Olúwa. Tí ẹ bá lè ṣàánú mi, tí ẹ bá lè ṣìnà fún mi, tí ẹ bá lè jẹ́ kí rí àgbá àti gbogbo gbà, Olúwa, màá máa san ìdá mẹ́wàá mi. Gbogbo owó tí mo bá ti rí nínú gbogbo iṣẹ́ tí mo ń ṣe, Olúwa, màá máa san.
Alàgbà, ǹjẹ́ amúmájẹ̀mú náà ṣẹ bí?
Ah, mi ò rántí pé mo bá ọba onímájẹ̀mú dá májẹ̀mú. Gbogbo bí iṣẹ́ ṣe ń wọlé lọ́tùn, tí iṣẹ́ ń wọlé lósì, òun ni ò jẹ́ kí n rántí àti ráyè wípé mo tiẹ̀ bá ọba onímájẹ̀mú dá májẹ̀mú kankan. Sì gbàgbé.
Jésù, iṣẹ́ lọ́tùn lósì ni ò jẹ́ kẹ́ ẹ ráyè àdéhùn tí ẹ bá Olúwa Ọlọ́run yín dá. Ọ̀rọ̀ yín wá dàbí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé tí àdúrà aládùúrà bá gbà tán, apá aládùúrà kì í ka mọ́. Ẹ̀yin kò ṣe fi ìwà jọ Abraham nínú ìwé Genesis nínú Bíbélì, tí ó bá Olúwa Ọlọ́run ṣe àmájẹ̀mú pé tí Olúwa bá fún òun lé ọmọ kan ṣoṣo, òun ṣetán láti fi ọmọ náà rúbọ fún Olúwa Ọlọ́run. Ọlọ́run sì mú àdéhùn ṣẹ. Ó fún Abraham lọ́mọ yìí. Abraham sì mú àdéhùn rẹ̀ ṣẹ. Ó mú Ísáàkì ọmọ rẹ̀, ó fẹ́ fi rúbọ fún Olúwa Ọlọ́run. Ọlọ́run rí bí Abraham ṣe mú májẹ̀mú yìí lọ́kàn tó. Olúwa sì pèsè àgbò funfun báláú fún Abraham. Àìmú májẹ̀mú ìdámẹ́wàá yín ṣẹ, òun ló fa àjálù tó ń ṣẹlẹ̀ sí yín.
Eléré ọmọ o.
Ẹgbẹ́ ogbó, ẹgbẹ́ àgbà, ẹgbẹ́ olùkọ̀yà, ẹgbẹ́ tí ń gbani.
Eléré ọmọ.
Ẹgbẹ́ ogbó, ẹgbẹ́ àgbà, ẹgbẹ́ olùkọ̀yà, ẹgbẹ́ tí ń gbani.
Eléré ọmọ o.
Ẹgbẹ́ ogbó, ẹgbẹ́ àgbà, ẹgbẹ́ olùkọ̀yà, ẹgbẹ́ tí ń gbani.
Ẹ ṣeun. Ẹ mọ ìdí tí mo ṣe pe ìpàdé yìí. Gbogbo wa la mọ ibi tí a lọ lánàá. Ẹ dẹ̀ tún mọ ẹni tó gbé mi lọ sùn. Ó wù mí kí ọmọkùnrin náà kó jẹ́ adé orí mi.
Adé orí bíi ti bò ó. Sọ láàrin ajé ní mo rí pẹ̀kọ̀rọ̀. Ẹ dákun, kí ni nǹkan tẹ́ rí gan-an nínú arákùnrin tẹ́ fi rò pé òun gangan ló tọ́ sí láti fi sọkọ? Torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò yé àwa o. Ohun tí mo rí lára ọmọkùnrin náà pọ̀.
Ṣé ẹ rí ọmọkùnrin tẹ̀ ń wò yẹn? Ó mọ bó ṣe ń ṣe ìtọ́jú obìnrin, ó mọ bó ṣe ń ṣe ìkẹ́ obìnrin, ó mọ àpọ́nlé obìnrin, ó dẹ̀ mọ pàtàkì obìnrin. Ó wá wù mí wípé tí irú ọkùnrin náà bá wá jẹ́ adé orí fún mi, inú mi ó dùn ún. Kì wá ṣe wípé 100,000 tó fún mi ló jọ mí lójú o, bí kò ń ṣe àpọ́nlé tó ọmọkùnrin náà fún mi. Ó wù mí kọ́ ọmọkùnrin náà kó jẹ́ adé orí fún mi, àmọ́ orúkọ tó fẹ́ bajá ẹ̀jẹ̀ tó fẹ́ dàbí èrò fún wa láti jẹ.
Kí n wò ìyàwó rẹ̀ gangan ni kọ́kọ́rọ́ tó gbé yín ajá dé. Ọmọkùnrin yìí ó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ débi wípé mi ò tí ì rí obìnrin tó rẹwà lójú ọkùnrin àbí tó ní owó kò lè nífẹ̀ẹ́ ọmọbìnrin náà tó bó ṣe nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Níwájú àwa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí. Nígbà tẹ́ ẹ sì máa sọ̀rọ̀, ẹ lọ́mọkùnrin yìí, ó gẹ̀ yín, ó kẹ́ yín, pàápàá jùlọ ó mọ bó ṣe ń ṣìkẹ́ obìnrin. Ẹ̀yin lọmọkùnrin yìí tọ́ sí.
Olórí, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó nǹkan tá à ń yàdá sí. Ṣé torí ìyàwó ẹ̀ ní gbogbo wa wá ń gbà bẹ́ẹ̀ ní gbàgbà ọtí báyìí? Irú ẹgbẹ́ wo gan-an nìyàwó ẹ̀ bá mú? Irú agbára wo gan-an nìyàwó ẹ̀ bá ní tó fẹ́ ju tàwọn eléré lọ?
Kí lẹ wá lérò pé a lè ṣe tí ọmọkùnrin náà tó máa fi jẹ́ títì ẹ̀ níwájú oníyanu? Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Àá mú kúrò lọ́nà ni.
Àmì kúrò lọ́nà. Tó bá wá rí bẹ́ẹ̀, ó yẹ náwó yín. Bólógì ní bágàjà, ojú rẹ̀ máa ń tó lé, ojú rẹ̀ máa ń tóko. Àwọn náà ń ta mi oge yìí. Ó yẹ pawọ́dé.
Ah, Jùmọ̀kẹ́, ṣé wàá òkè? Musa, ta ló wà nílé náà? Jùmọ̀kẹ́, kí ló ń ṣe ẹ̀ náà? Má jà mí láyà náà. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, stop, stop it. Stop eré pátó ṣe yìí, Jùmọ̀kẹ́. Oh, Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́.
Wípé èmi ni mo fa nǹkan tó ṣẹlẹ̀ tí ìyàwó mi fi kú.
Ara ìjìyà ẹ̀ṣẹ̀ àìmúmájẹ̀mú ìdámẹ́wàá yín ṣẹ ni. Kí Olúwa kí ó dáríjì yín. Kí Olúwa kí ó dáríjì yín. Alàgbà, ẹ bá mi lọ sí, ẹ bá mi ṣí ìwé mímọ́ nínú Málákì orí 3 ẹsẹ̀ 8 títí lọ dé 12. Ká gbọ́ ohun tó wí ń bẹ̀.
Ènìyàn yóò ha ja Ọlọ́run lé olè? Ṣùgbọ́n ẹ̀yin sá ti jà mí lé olè. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, nípa báwo ni àwa fi ja Olúwa lólè? Nípa ìdámẹ́wàá àti ọrẹ. Ríré ni a ó sì fi yín ré, nítorí ẹ̀yin ti jà mí ní olè.
Bẹ́ẹ̀ ni, ríré ni a ó sì fi yín ré. Bí èèyàn kò bá bí èèyàn bá bá Olúwa Ọlọ́run ọba onímájẹ̀mú dá májẹ̀mú tí kò mú májẹ̀mú náà ṣẹ. Bí ìgbà tí èèyàn jẹ Olúwa lólè ni, ẹni tó bá sì ja Olúwa Ọlọ́run lólè, ríré ni a ó fi ré.
Ah! This is typical armed robber. Ẹ̀yin ja Ọlọ́run lólè. Sorry.
Pẹ̀lú gbogbo iṣẹ́ tí ẹ̀ ń ṣe, pẹ̀lú gbogbo owó tí ẹ̀ ń rí, kẹ́ ẹ má lè mú ìdá mẹ́wàá wá sílé Olúwa gẹ́gẹ́ bí májẹ̀mú tẹ́ ẹ bá Ọlọ́run ọba onímájẹ̀mú ṣe. Léyìí ò tọ́, ẹ ń ja Ọlọ́run lólè ní èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí pé ẹ jẹ́ àyànfẹ́ Olúwa Ọlọ́run ní kò ṣe jẹ́ kápá àwọn ẹni bí yìí ó kà yín.
Ẹ jọ mi ṣọ́ọ̀bù mi jù.
Ayọ̀, ó mójú mi, èmi mo jí mi.
Mo gbọ́ ẹ̀sùn ni, wọ́n sọ pé mi ò mójú yìí rí.
Tó bá tiẹ̀ mọ èmi, ṣé òun wà máa?
Ẹ jọ ṣẹ́yìn ló yà sí mi wá.
Ah, but ó gọ̀ṣà, àwa ni wọ́n bá wípé ṣáwa náà yá síwájú 1,000. Ọ̀rọ̀ yẹn pọ̀. So ìrí torí wà yìí òòrè èèyàn, òun bí wá pé ṣáwa náà yá síwájú 1,000.
Ẹ jọ ibo ní ìpàdé mi kẹta sí mi. Mo sọ pé mi ò mójú yìí rí.
Kí ni problem yín?
Ìwọ lẹ́nu ẹ̀ sí àwa, ó máa wá rí, ó máa yé, àwa sọ̀rọ̀ ó sọ̀rọ̀, ta ni ẹ ná?
Jóná, ṣé ẹrú wa ni ò bá ẹni lẹ́nu ẹ̀? Wọ́n wúwa ìwọ. Jóná, ta ni ilẹ̀ níwájú ọ̀rọ̀ igun mẹ́rin? Ṣé kò wípé àwa igun mẹ́rin tó ilé ayé lónìí? Ẹ̀rù wá báyìí, ó wá lanu ẹ̀ gbàgà. Ó lanu ẹ̀ nítorí ẹnu ẹ̀, oníta ni wá, àwọn obìnrin wá tuntun sí. Àjùdí ẹ̀ lákàlàkà. A jẹ́ kí o mọ̀ wípé ṣóyó tí a fà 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 tí ó jà.
Mo ti pàdé ẹni tó stupid ní ayé mi, ti pàdé àwọn ẹjọ́ sí. Ẹ jọ èyí obìnrin lásán lásán lásán. Ẹ fi ra yín lórí ìbéèrè àgbáyé.
Bẹ́ẹ̀ni ọlọ́wọ́ jàre, ká ló gbé ọ̀fẹ́ tó ní tọ̀bẹ̀ òṣù. Wọ́n kí ẹ̀ wọ́n sọ olóòmẹ́ni tó kú. Ìwọ embarrass àwa yé. Àwa ayé gan ṣetán láti treat fọkọ̀ ọ̀pẹ.
Tó ń gbọ́ tó ṣẹlẹ̀, ejò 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 torí Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sáyọ̀ náà, iṣẹ́ àmọ̀kú ìfẹ́ mi ni.
Ó jẹ́ yìí ni, ó ṣẹ̀yìn ni o, ẹ mọ̀ irú ẹ̀.
Ẹ jọ ẹ máa ṣe bó ṣe jẹ́ kí ló máa ṣẹlẹ̀? Hey! What the fuck? Don't touch me. Are you crazy? With a sticky hand? Ó dàbí pé orí ti ń yí ẹ̀ẹ́dẹ̀ rẹ ní sọ fún yín. Kí ni problem yìí náà?
Ìwọ wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
A máa jẹ́ kó fi ẹnu ẹ̀, ó máa fi gbolẹ̀ báyìí wájú wa ni.
Ṣáyọ̀ ń yọ̀ ní Ṣáyọ̀ mọ̀ mí mọ́ ni. Wọ́n dàgbọ̀ mọ́. Mo ní kí wọ́n kò ní Ṣayọ̀. Níbo mo ti mọ̀ yín? Ẹ sọ fún mi. Màá dẹ̀ fún yín lówó kẹ́ lọ ṣe fàájì láì mi. Àwọn yóò tẹ̀ wọ́n báyìí bá.
Olórí ẹja lọ, ẹja lọ. Jẹ́ kí n sọ fún ẹja lọ.
Ajá jẹ́kùkù, àlórúkọ máa sọ fún ẹni lọ́fẹ̀ẹ́. Ajá lọ.
Owó ti wà bẹ́ẹ̀ jàre, owó ti wà bẹ́ẹ̀.
Awi títí, aṣìpẹ̀ṣìpẹ̀, aṣàlọ̀ṣàlọ̀, alágídí alákọ̀ọ́rí aláṣejù ọmọkùnrin, ó mà sọ wípé ẹnu wa ò lè káhùn. Kẹ̀sì máa wá wò ó, ká kẹ́yìn sẹ́yìn ọwọ́ ọ̀tún, ká kẹ́yìn sẹ́yìn ọwọ́ òsì, ká wá fẹ̀yìn rìn títí títí lọ sílùú Ìdó. Ẹni tí ò ní yin ni ọmọ ní yin ni. Bẹ́ẹ̀ sì ni ọmọkùnrin á sì fẹ́ tún ayé rẹ̀ ṣe kó lè nítumọ̀ ni o.
Ìtumọ̀ bíi ipò sẹ́yìn ọmọ wípé ó ti kí gbogbo ọbọ̀ nù. Ìlú rẹ̀ sì ṣetán láti dún bọ́lá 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 létí rẹ̀.
Ẹgbẹ́ mi, tó bá ní pé káwọ bí ègbò ìṣègùn wa tọ́, láà ṣe rọra, á máa wọra dé egun. Káwọ adégun, káwọ ọkọ̀ kẹjẹ.
Kódà kó tún ṣe oyún gan pàápàá.
Yóò mọ̀ ọ̀run. Ọ̀run nígbà tí òòrùn ń kọ́ kí gbogbo ayé bá wa rí kó lè mọ̀ pé ohun tó ń ṣe ò dáa.
Èmi ló dé tá a fi wá ń jíròrò lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan. Lórí ọ̀rọ̀ bíi tí tá a yanjú ní àyè. Ẹ olórí sẹ́ẹ̀rì ọ̀nà ń pọ̀ ní ìlú. Ẹ dákun, ẹ̀sùn ohun tí bá ń bẹ lọ́kàn yín káwọn ọmọ ẹgbẹ́ ká sì mọ́ tá a ṣe sí.
Nǹkan tẹ́ bá ti fẹ́ lábàá yín fẹ́.
Ayọ̀ ọmọ Àwẹ̀lé ń sọ fún èmi wípé igi tòun ṣe tó àti ya lu omi tèmi. Wọ́n sì jẹ́ kó yẹ wípé odò tèmi ṣe tó àti wúgi rẹ̀ tí gbogbo tí gbogbo yóò sì wọ́ lọ sọ́nà àrèmábọ̀. Kí ẹ̀sìn máa wá wò ó. Ayọ̀ ọmọ Àwẹ̀lé sọ wípé kọ̀rọ̀ ayé ògùn òun mọ́.
Ẹ bá lọ́gbọ̀n ọ̀run lọ.
Ẹ làrọ̀ wá. Òun rèé. Ẹ wò ó, òun ló ń lọ yìí. Lójú ewúrẹ́
Ni wọ́n ti ń fọmọ ẹ̀rú bọ.
Bí ẹkún bí ẹkún báyìí ní ṣe gbére, bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ báyìí ní ṣàparò.
Lójú àgùntàn,
Ni wọ́n ti ń fọmọ ẹ̀jọ́ ògùn.
Ọjọ́ tí irúgbìn bá fi ojú kan ẹkùn, ìjọ náà ní gbòde ọ̀run.
màálù tó jẹ́ bàbá wọn, lójú ìyá rẹ̀ láti ń rán lọ sọ́nà àrèmábọ̀.
Wọ́n ní afẹ́fẹ́ kì í wá fẹ́ báyìí kó má kọlu oko lára.
Ìwọ Ayọ̀ ọmọ Àwẹ̀lé o.
Ayọ̀ ọmọ Àwẹ̀lé o! Ayọ̀ ọmọ Àwẹ̀lé o!
Ọ̀run làlà.
Aṣẹ́gun.
Lónìí ni.
Nípa ìdí èyí, gbogbo nǹkan tó bá kù nínú dúkìá yín pátápátá, kódà kó jẹ́ pé ẹ̀wù aṣọ mẹ́ta péré ló kù, ẹ kó méjì nínú rẹ̀ kí ẹ lọ tà á, kí ẹ sì kó gbogbo owó náà, owó tẹ bá rí mẹ́kẹ́ fi ṣe ìtọrẹ àánú, kí ẹ wá wo nǹkan tí Olúwa Ọlọ́run ọba májẹ̀mú yóò ṣe nínú ayé yín. Eléyìí á tún jẹ́ kó tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa àti máa bá Olúwa dá májẹ̀mú, ká máa múṣẹ, ká rò pé májẹ̀mú orí ahọ́n. Olúwa Ọlọ́run ọba onímájẹ̀mú ò ṣe é bá dá májẹ̀mú orí ahọ́n. Ohun tó bá ti mọ̀ pé o ò lè múṣẹ níwájú Ọlọ́run, má bá Olúwa dá, torí kó léwu lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí á wólẹ̀ ká gbàdúrà. Jèhófà mímọ́, Jésù Kristi Michael mímọ́, tí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọmọ rẹ wólẹ̀ lé iwájú rẹ.
Mímọ́.
Kan ò ṣe ọ́,
Olúwa gbàdúrà fún ọmọ rẹ, gbàdúrà fún ọmọ rẹ.
Amen. Àmín.
Olúwa dáríjì ọmọ rẹ.
ṣe ọ́, ẹnìkan ò ṣe ọ́.
Irú èèyàn bíi titi yín kò wọ́pọ̀. Ẹ̀rọ náà lè máa máa àlùbáríkà sí nǹkan tó náà bá ń ṣe.
Orí ní ṣìkà, kádàrá ní nípìn ẹni. Orí ní ṣìkà, kádàrá làlábà sọ.
Kí ló ṣe? Òun ló sọ pé òun fẹ́ rí.
Ẹnìkan ò ṣe ọ́ o, ṣe ọ́.
Ó lóun fẹ́ fojú kan. Ó ló ní àwọn nǹkan tó ń fẹ́ bẹ́ẹ̀ sọ. Ọ̀rọ̀ ẹ̀dẹ̀ yìí ni lára àwọn nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, èmi ni mo fà á tó pọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Níbi tí mo ti ń sọ nǹkan tí ojú mi ò ti tó. Ọ̀rọ̀ tí mo sọ yìí, òun ló gbé òun sí ojú ọ̀nà tó fi bẹ̀rẹ̀ sí sáré.
Ọ̀rẹ́, wo má bínú, mo ti ṣẹ̀ ẹ́. Sórí Akin ni o, Akin ló wá bá mi o, ó ní kò ti lọ àìsíkì mi. Mo wá wò pé Akin, láyé ṣé ewa ìtajọ́ bọ̀ láti kékeré ló máa lọ àìsíkì mi. Kò jẹ́ tóun, ó tún sọ fún mi pé kí n tọ̀ àwọn àgbà lọ́gbà máa tọ̀ àgbà lọ́lọ́ ní pé lóòótọ́ ni mo ti lọ àìsíkì mi tòótọ́ o. Òun ni mo fi wá wò pé kí ni máa ṣe àfi kí n gbá àìsíkì mi padà lọ́wọ́ ẹ̀. Mo bá rántí owó tí mo wá gbà lọ́wọ́ ẹ lọ́jọ́ kìíní àná, mo tún fún mi ní 150,000. Ọ̀dọ̀ babaláwo mo kó lọ o, wípé kí n lè gbá àìsíkì mi padà.
Ṣé lóòótọ́ èmi gangan ni mo fi ẹnu ara mi sọ fún pé àìsíkì ẹ̀ lò. Nítorí gbogbo nǹkan tí mi rò ní pé ìwọ padà lọ sọ́dọ̀ bàbá kò lọ ṣáájú kó wá lu àìsíkì. Má bínú, ọlọ́run má jẹ́ kẹ́ni kó bá wa. Òun nìkan kọ́ ló ṣe, òun gan kọ́ tiẹ̀ ló wá ṣe, èmi gangan ni mo ṣe. Ṣe rí Mr. Yomi, ẹ máa dáríjì mi. Ṣe ti gbọ́? Ọlọ́run ti gbé yín borí. Ẹ dáríjì mi. Ṣe ti gbọ́?
Túnjí, àìwọ, ṣé o gbọ́ wò pé o ṣẹ̀ mí ni? O ò ṣẹ̀ mí. Ọba wa má ro jùlọ lọ lójú títí ẹ̀bẹ̀ ní pé gbogbo nǹkan tó ṣe wọ́n rò pé bẹ́ẹ̀ ní kò ṣẹlẹ̀ sí. Àmọ́ bó ti wọn lọ́hùn gbọ̀ngàn fúnra rẹ̀ bí ló ṣe ń ṣọlá ẹ̀, ó ṣẹ̀ mí. Àmọ́ kọ̀ dùn ún dùn ẹlẹ́dàá mi pé ìwọ. Èèyàn má ṣòro o, èèyàn ṣòro o.
Ẹni gbogbo nǹkan tó ń ṣe, wọ́n rò pé àwọn làwọn ṣe yìí ni kò lọ sí nǹkan tó tó bẹ́ẹ̀.
Sọ́dọ̀ ti gbé lékè.
Ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pẹ̀lú gbogbo orin tí mo ṣe lọ́wọ́ mi fún.
Ẹwu ẹwu Ọlọ́run ọba Ọlọ́run bẹ̀rẹ̀ dáríjì.
Ṣé ìwọ náà ti wá rí ìdí tí ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí bá ti ń rí owó ni mo máa ń yọ ìdá mẹ́wàá mi fún Ọlọ́run ọba? Kí nìkan tó burú ní pé kí èèyàn ní 10 million ó dẹ̀ yọ 1 million fún Ọlọ́run ọba? Tí èèyàn bá lè ṣe irú ẹ̀ fún Ọlọ́run ọba, kò sí nǹkan kan tó tún ga tó lọ.
Sórí tó bá sọ wípé mi ò rẹ̀ sọ mú ìdájọ́ sọ̀kalẹ̀ fún mi ìlú fúnra rẹ̀. Ah, ó tó ní nǹkan tó sọ. Ah, ṣé o tó dà nínú gbogbo nǹkan tí èèyàn bá ti rí láyé, kéèyàn rí àpadà sábúrú. Tí gbogbo nǹkan bá ti ń da, tí gbogbo ẹ̀ tí ń tò tó ti ń dùn, téèyàn ò bá ti sọ Mo fi ọwọ́ sí, mo fẹsẹ̀ sí. Gbogbo nǹkan tó bá ti ń rí pátápátá ó máa yọ 100. Èmi gan lórí iṣẹ́ mi tí mo ṣe, lórí ọjà mi tí mo ta, mi ò mọ̀ lọ́rùn tẹ́lẹ̀. Èmi kàn èmi tèmi bá ti pa owó tèmi, mò ń kó lọ báǹkì tèmi ni. Ọkọ mi, ṣé èmi gan mo ti wá ṣe májèmú báyìí wípé láti èmi lọ, gbogbo èrè tí mo bá ti rí, màá máa yọ 10% nítorí pé ọba onímájẹ̀mú.
Ọba onímájẹ̀mú.
I love you.